Mo dúpẹ́ lọ́wọ́ ẹ, mo dúpẹ́ púpọ̀ gan-an lọ́wọ́ ẹ, nítorí pé tí kò bá sí iṣu, kí la bá máa pè níyán? Tí ò bá sí yan gan, kí la máa pè lẹ́kọ̀ọ́? Ìwọ ni èrìgì tó gbé eyín mi dúró. Yes.
Ìdẹ̀ra, jọ torí Ọlọ́run, kí ni ìtumọ̀ gbogbo àṣàmọ̀ tó ń pa yìí? 'Cause mi ò understand. So kí ni ìtumọ̀ yìí?
Ṣọlápé, ìtumọ̀ àṣàmọ̀ mi ni pé ìwọ gangan ni ẹni tí Ọlọ́run lò fún mi. Ìwọ gangan lẹni tí Ọlọ́run rán sí mi. Ìdẹ̀ra, ó ṣe púpọ̀ lọ́rọ̀ mi ò kàn mọ́ ni o. Àbí èmi náà kọ́ leléyìí ni? Ṣọlápé, tí kì bá Ṣọlá títí ẹ, mi ní graduate lénìí. Ah.
Ìdẹ̀ra, let me correct you on one thing. Kò kí ń ṣọlá mi, ọlá Ọlọ́run. Tọ́lọ́run ò bá fún mi lórí ọ̀fẹ́ láti ṣe, tell me, how do I want to do it? Ọlọ́run ni, okay?
Okay. Ṣùgbọ́n ìwọ lẹni náà tọ́lọ́run rán sí mi.
There she goes again.
Àbẹ́mi náà kọ́ leléyìí ni? Just take a look at me. Oh.
You know what?
What?
Tó bá lọ́rọ̀ sọ, please. Because I just wanted to come off it. It's okay.
Okay.
Ó dẹ̀ mọ̀ pé ó sọ nǹkan kan mọ́ mi, I want to listen to music, I want to dance. Ó mọ̀ pé mi like. Ẹgbẹ́ ti yẹ. Hey. Eh? Banana fall on you. Prada fall on you. Eh? 'Cause I'm in love.
Ah! Ọlọ́run mọ̀ ṣe o. Orí mi mo mọ̀ dúpẹ́ o. Ọlọ́run ṣe o.
Ọ̀rọ̀ wa tayọ̀, ọ̀tọ̀pẹ́.
Bẹ́ẹ̀.
Ṣé èèyàn wa lè sọ wípé tó irú wa yìí náà láàbí ọmọ tó kàwé báyìí tí wàá ń tẹ bàtà kó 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 ká?
Ẹ ò ṣe daddy, mummy, Ọlọ́run ṣe ń tòótọ́, ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbàgbé onísábàbí o.
Bẹ́ẹ̀.
Nítorí pé tí kì í bá ṣe Ṣọlápé àti mummy ẹ̀, ó possible kí n má graduate o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àfìgbà kan gbàgbé wọn. Ọmọ wípé ẹ ń bá nàka kan sí ọmọ nìkejì báyìí, mẹ́rin ti padà ọ̀dọ̀ rẹ̀. Ìlọ́po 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 lọ́nà 40 náà nìdùnnú tí wọ́n ní wọn lónìí. Ṣé orí àwa bá ṣe jókòó tínú wa ń dùn yìí, bẹ́ẹ̀ náà nínú tiwọn náà máa dùn. Ọlọ́run Ọlọ́run.
Mo tún wá fẹ́ kẹ́yìn méjèèjì kẹ́ ṣe nǹkan kan fún mi.
Kí ni?
Ẹ promise mi pé máa ṣe.
Ọ̀ béèrè ní
Kí ló fẹ́ máa ṣe báyìí ṣe? Ó yá, béèrè.
Mo fẹ́ kẹ́yìn méjèèjì tẹ̀lé mi lọ sílé mummy Ṣọlápé, kẹ́ lọ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ nǹkan èyí ó sọ̀rọ̀ bàbá bàbá báyìí fún wa ní lọ́dún.
Nígbà tó lóòkè ṣàbára mọ̀ rè.
Kò yé mi.
Á lọ.
Á dúpẹ́ ní.
Á dúpẹ́ lọ́wọ́.
Ìwọ náà wò ó. Bírú wa ò bá dúpẹ́, àwa ti dọlọ́sà tí ó kóni lẹ́rù nù.
Bẹ́ẹ̀ni.
Á dúpẹ́. Ó rí mi iṣẹ́ alálùbáríkà tí ò ní jẹ́sẹ̀ bàbá Fúsá lọ́lọ́wọ́ tàrí sí ọ.
Bẹ́ẹ̀ni. Bàbá Àdẹ̀rà.
Daddy, kí ló tún jẹ́ iṣẹ́ bàbá Fúsá?
Ah, ẹ jà mẹ́nu kó.
Ẹ jẹ́ á sọ fún wọn kí wọ́n lè mọ̀. Sọ ma pé owó tẹ́ ẹ máa ń gbà bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ lóṣù, wọ́n máa ń pè ní salary, àbí bẹ́ẹ̀ kọ́? Tí ó bá ti wá kún tó jẹ́ ìdajì, wọ́n á ní half.
Half salary. Half sa.
Ẹ máa ń pààyàn lẹ́rìn ṣá. Mọ́mí ṣoúnjẹ wà ní.
Oúnjẹ wà, oúnjẹ wà. Bàbá Àdẹ̀rà, ẹ wá jáde ńgbà wá múra múra tẹ́ ẹ múra tán láì sóbìnrin. Àwọn obìnrin kan ti múra tán.
Bọ̀ ṣe sùúrù.
Ilẹ̀ máa ń ṣù.
Dádì, ẹ tètè ká lè bá wọn.
Ọmọ ṣàánú.
Bọ́jà rí ọmọ dáadáa.
Èmi ò mọ nǹkan tó ń mú ṣe bẹ́ẹ̀ ní ìyàwó.
Ìdẹ̀ra, bó ló ṣe rí mi sí?
Ẹ ṣàjà lọ, ṣe ẹ fẹ́ lọ fẹ́ yàwó ìyá ọ̀rẹ́ mi ni.
Omi lẹ́gbẹ̀ẹ́ yìí. Èmi ọmọ.
Ẹ jẹ́ á lọ.
Kí ló burú ń bẹ̀?
Tí kí ni fi ń ṣe ni? Ẹrù tó lè gbé tátàrí rẹ ò gbé mọ́mọ́ tẹ̀rí sí i.
Kí wọ́n dì ibẹ̀?
Wọ́n di nǹkan bẹ̀.
Màá gbé e.
Ẹ kò sí nǹkan kan, wọ́n dì ọ́ sínú ẹrù, wọ́n sì rà gbé ọ sí yàrá kan.
Ìdẹ̀ra, jẹ́ ká ṣe báyìí. Kí ìyá ẹ̀ dúró, kémi pẹ̀lú ẹ lọ.
Ta ni kó dúró?
Ìyẹn bẹ́tà.
Ṣé mi? Kí ni kí n mọ sọ́lé òde?
Ẹ má sọ fún mi pé ẹ̀ ń jowú o.
Ẹ jáde kí n mọ sọ́lé.
Ara ẹ̀ gbóná.
Ẹ jẹ́ àlọ́ tó máa jáde. Ó wà lára yín méjèèjì.
Mo sá kọjá nínú ilé.
Àwọn bàbá lókè èdè ní sùúrù náà, kí ló dé wọ́n ń sáré bí ẹni tó gbọ́jọ́ kú báyìí?
Dèdèrè yóò lọ bá mi wà. Ẹ ilé dákẹ́ ẹnu yín tẹ́ bá wọ mọ́tò. Gbogbo dírẹ́fà lẹ máa ń rò pọ̀ díẹ̀ bíi tiyín ni.
Bàbá kò tí ì tó èmi. Ẹ jẹ́ kó bú mi, ẹ jẹ́ kó mú mi bú, ẹ kọ́ èrò sí mọ́tò bẹ̀rẹ̀ sí sáré bí ẹni gbọ́jọ́ kú. Ogun láyé àbí.
Sọ lẹ́yìn èrò, ẹ̀yin mọ̀ pé sẹ́ dírẹ́fà iṣẹ́ ńlá ni. Mélòó nu yín ló lè gbé mọ́tò ojú ọ̀nà tí ọmọ wa tá a wà yìí? Ẹ kàn máa sọ̀rọ̀ lásán sáá. Ọ̀dẹ lẹ́ máa ń pè wá ní àwọn dírẹ́fà. Wọ́n di dìrì lásán lásán yìí. Ìrìn yín báyìí báyìí máa bọ́kọ yín wí lẹ́nu.
Dẹ́rẹ́bà, dẹ́rẹ́bà, ṣe sùúrù. Àwọn tí ń bọ́ sọ̀rọ̀ tara rẹ náà ni ń bọ́ sọ̀rọ̀ lé lórí. Kò tí ì dìjà. Kí ló fẹ́ bú?
Bá mi, ẹ̀yin tí mo rò pé àgbàlagbà ni yín. Mo sì mọ̀ pé ẹ ti wọ mọ́tò rí. Ẹ̀yin náà wá sọ̀rọ̀ bí ọmọ eke.
Èmi ló rò pàgbàlagbà.
Ẹ wò ní dẹ́rẹ́bà, ọgbọ̀n sí tó sọ. Ẹ wo, èmi ò tẹ́kùn mọ́tò máa gbá ojú yín ni o. Àwa mọ̀ gògóró yó. Ẹ máa wo bọ̀dá, abẹ́ ìyá wèrè ni. Ẹ̀yin tí orí yín dọ̀bálẹ̀, àwa la mọ̀ gògóró yó. Tẹ́ ẹ bá yan alága ológògóró, ẹ̀yin gan lẹ́yìn wọ́n wá yan alága ológògóró. Èmi àbí tí ó bàjẹ́ ni. Ayé yín ò ní dà. Èyí tèmi ó bàjẹ́.
Ẹ̀rín ayé mi báyìí, ọjọ́ kan ṣoṣo, ọjọ́ kan ṣoṣo, àti bàbá fọ́ṣọ lẹ́wọ̀n. Ikú wá fẹ́ mi sílẹ̀, ikú fi mi sílẹ̀ kí n má ṣe sí. Ìsọkúpọ̀, ìsọkúpọ̀, ìsọkúpọ̀.
Ikú yóò ṣe dáa o, kò ṣe dáadáa o. Wo Ìdẹ̀ra, ìwọ ni mo fẹ́ bá sọ̀rọ̀. Tó bá ní kó sunkún láti alẹ́ yìí di ọ̀la, kò lè dá bàbá àti ìyá rẹ̀ padà o. Tó dẹ̀ ti bàjẹ́ ti bàjẹ́, wọ́n ti bá tiwọn lọ́nu. Ọlọ́run ọba yóò ṣe ìyá àti bàbá fún ọ. Tẹ́nìkan bá ń sọ pé òun ó ṣe bàbá àti ìyá fún ọ, bí ìgbà téèyàn ń tan ara rẹ̀ jẹ ní o. Ẹkún tó sì ń sun yìí kò solve problem o. Ọlọ́run á dúró tì ẹ́ o. Ìdí bá ní ayé ẹ̀ tiẹ̀ ló dé yìí o. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ọlọ́run bá dáwọ́ bí dúró.
Ìdẹ̀ra, wo, o ní láti mọ́kàn ni o. Ibi tí nǹkan dé dúró yìí, bá a bá gbà fọ́lọ́run, a ní sọ pé kó ń wá gbà fún wa. Ikú ti dóró tiẹ̀ o. Ṣó gbọ́? Sórí n tí ó fẹ́ ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àrògbọ́n dá sí, èyí tá a ṣẹlẹ̀ lọ́la, ọwọ́ Ọlọ́run ni gbogbo ẹ̀ wà. Mo kàn fi ẹ́ lọ́lọ́run lọ́wọ́. Ó máa jẹ́ bàbá àti ìyá fún ẹ. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Pakítí mọ́lẹ̀ kó ṣe bí akọni obìnrin. Ọlọ́run á dẹ̀ bá ẹ rìnrìn àjò ayé. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣọlá pé ọwọ́ Ọlọ́run àti ọwọ́ ẹ̀ ni ó kù sí báyìí. O ní láti dúró tì í kó wo wájú.
Àsìkò yìí gan ni ó dúró tì dáadáa. Àsìkò yìí tí ẹ gbọ́dọ̀ fi ilẹ̀ rárá bí ti wú ọmọ.
Kó wẹ̀yìn, kó rí ẹ. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, kò ṣeé fi ilẹ̀ báyìí. Ọlọ́run wa bá ní kò ní bá mi fi ẹ́ sílẹ̀. Á ṣe bàbá àti ìyá fún ẹ. Lágbára lọ́wọ́ Ọlọ́run. Lójú ẹ̀, lójú ẹ̀.
Ọlọ́run ìyá yìí.
Àṣé àríwọ̀ mi nù níjọ́ tí mo gbé gàrí wá fún wọn, wọ́n sì ní padà wá gbowó.
Ọlọ́run ṣe bàbá tìyá fún mi.
Lójú ẹ̀.
Ìdẹ̀ra, Ìdẹ̀ra, mi ì fẹ́ kó o sunkún mọ́ o, mi ì dẹ̀ fẹ́ kó o ronú mọ́. Sórí ọ̀rọ̀ ilé ayé Ọjà làwa ná, àjèjì dẹ̀ ni wá. Tó bá tásìkò tó yẹ kó ń kúlùkù lọ, akẹ́rù ẹ̀ á máa lọ. Ẹni tó máa kúkú mọ́tò kò máa ní kúkú omi. Bẹ́ẹ̀ lẹ́ni tá kúkú omi ò ní kúkú mọ́tò. Ẹni tó máa sùn tí ò ní jí ò ní kúkú mọ́tò. Àkọsílẹ̀ ti dúró lórí gbogbo wa. Alápàdúpẹ́ sì lọ́lọ́run ọba tó rí yìí, kó lu ẹ̀ má tún wá lọ jẹ̀bi. Mo fẹ́ kó fọwọ́ wọnú. Ẹni tó bá sọ wípé torí pé àwọn òbí ẹ̀ kú ò sunkún, kò dùn ẹ́ ni, ní káwọn náà lọ pò bíi tí wọ́n jẹ́ káwọn bó ṣe máa ń rí.
Ṣé o ti gbọ́ nǹkan tí mummy sọ bẹ́ẹ̀ yẹn jẹ́ra? Ẹ́ má sunkún mọ́, kó dẹ̀ má ronú mọ́. Look at me, èmi ṣáà ní lẹ́gbẹ̀ẹ́ yìí.
Ẹ ṣé gan, mummy.
A kì í dúpẹ́ ara ẹni. Ṣé wàá rí ní tó kù tí mo fẹ́ kó ṣe ń sìn? Màá fẹ́ kó wàá lọ lé yín, wàá lọ kó gbogbo ẹrù ẹ, wàá máa bọ̀ wá gbé bí náà ló kúkú ń wà jù tẹ́lẹ̀ náà, àbí? Màá dẹ̀ ráàyè mójútó ẹ dáadáa. Mo dẹ̀ ń promise yín wípé gbogbo agbára tí mo bá ní, gbogbo influence mi ni màá lò tí màá fi make sure pé ìwọ àti Ṣọlá pé ẹ ríṣẹ́ gidi.
Ah, mommy, thank you, mommy. Ṣé o ti rí bẹ́ẹ̀ yẹn? Àjọ màmá wà. Thank you, mommy. Ṣé o ti rí bẹ́ẹ̀ yẹn? Wọ́n ní kó máa wá gbé lọ́dọ̀ wa.
Kí wọ́n máa gbé lọ́dọ̀ yín, mummy?
Ṣé o fẹ́ máa wá gbé lọ́dọ̀ wa ni àbí kí ló fi hàn?
Kí ni mo tún fẹ́ fi o? Èmi tó jẹ́ pé mi ì lẹ́bí, mi ì lára, ah, kò sẹ́bí kankan tó béèrè mi. Mummy, mi mọ̀ bí mo ṣe máa dúpẹ́ lọ́wọ́ yín.
Ìwọ jókòó síbẹ̀ kó máa dúpẹ́. Ṣé o ti gbọ́? Ṣé àwọn pàlejò ni ẹ? Tí ẹ̀ ń bá lọ ilé bíi tí wọ́n ti mọ̀ rí, á dúpẹ́ dúpẹ́ dúpẹ́, á tún sọ nǹkan tí ò yẹ kó sọ jáde. Èmi kọ́ ló ń dúpẹ́ fún, Ọlọ́run ni kò jẹ́ ká máa dúpẹ́ fún. O ti gbọ́? Mo fẹ́ lọ sí kitchen kí n lọ wo àwọn nǹkan tó ń ṣẹ̀ bá wa já sílẹ̀. Káwọn yẹn tó ti pọ́n tó máa tún kó dàjì ẹ̀ lọ lé wọn. Ẹ mọ̀ pé tójú tí yẹ lápárò mi fi ń láti máa fi ríran.
Every day. Oh, come on, ah, babes.
I don't know what to say again.
Stop embarrassing me. Come on. Ah, what are we friends for? Inú mi ṣàánú kájọ máa máa sùn, àjọ máa máa jí, àjọ máa máa wáṣọ mi. O ní láti lọ gbẹ́rù ẹ̀ gan mọ́.
Thank you so much.
That's good. Ah. Ìdẹ̀ra, kí ló ṣe nígbà?
Ẹ mo kàn rí i pé àwọn bíbá ìdọ̀tí, mo ní kí n sáré mọ̀ ọ̀bẹ.
Oh, aláwọn tó ń ṣe tá à ń sanwó fún, wàá kàn jẹ́ kán ya ọ̀lẹ síbí ni.
Eh, but kò take me ní anything láti ṣe náà. Mi ò kàn lè máa jẹun kí n máa sùn kí n máa jí náà.
Babe, ṣé mumsy ń complain?
Oh no, ní tilẹ̀ ń tọ́lọ́, mom still complain o.
Then kí ló dé tó embarrass mi? Kí ló tó embarrass mumsy mi?
Báwo ni mo ṣe embarrass ẹ?
Oh good. Àwọn èèyàn tó bá rí ẹ tó ń ṣe gbogbo eléyìí sí, wọ́n ní mumsy ń fi ẹ̀ṣọ́ ọmọ ọ̀dọ̀. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, ọ̀rẹ́ mi ló jẹ́.
Ṣọlá pé ìwọ fa lẹ́nu. Kó tó bá wọlé lẹ́nu ni kò fẹnu wọn sọ. Ṣé bí mi mọ̀ kí mom sí òfin mi ṣọmọ ọ̀dọ̀? Jẹ́ kó máa sọ kó tó bá fẹ́ sọ.
Ìdẹ̀ra, I know one thing about you is you don't get things easily.
Ṣọlá pé.
Ó fẹ́ sọ mí lẹ́nu lèmi ò dẹ̀ nígbà kó sọ mí lẹ́nu. Ah ah, kì í ṣe iṣẹ́ ẹ. Ọ̀rẹ́ mi ló jẹ́.
It's okay.
Bí ọmọ mọ́ sí mi ló ṣe jẹ́.
No problem.
Yẹ kó máa ṣe gbogbo eléyìí.
No problem.
Ah, ó yẹ jẹ́ ká lọ sí poolside, mo fẹ́ lọ ṣeré ńbẹ̀.
Ká ṣáà máa ṣeré ló fẹ́.
Ojúgò, ṣé wò rí nǹkan tó ń lọ nínú òtẹ́ wa yìí?
Já mi ṣe kí la tán rí gbọ́ wọn.
Ọ̀ rí nǹkan kan.
Nígbà tí n bá rí nǹkan kan, dákun, nígbà tí n bá rí iṣẹ́ sọ pé mo rí ni.
N tèmi fi di kọ́rẹ́tà fi ẹni yẹn o.
Ṣebí wọ ni a ti mọ̀ pé gbòòrò ní ta bá fẹ́ gbọ́nà ọgbà wa ẹnu rẹ láti gbọ́ kí ló ṣẹlẹ̀, kí ló rí.
Ojú tó lé ojú tó ko, èmi tí mò ń jẹ́ bẹ́ẹ̀ lélẹ̀.
Àdìgún ní jẹ́ bẹ́ẹ̀.
Dúró, sọ mọ̀ pa àti lálejò tuntun nínú ọgbà wa yìí?
Àlejò, àlejò. Ẹ ṣe báwọn èèyàn máa ń wá lójoojúmọ́ táwọn á ń lọ́ọ̀jì sóòtẹ́ wa, ojoojúmọ́ náà là ń lálejò.
Àwọn wo ló ń lọ́ọ̀jì sóòtẹ́ yìí? Àwòrí ọmọ ọ̀gá tó ṣẹ̀ṣẹ̀ dé.
Ṣé Dẹ̀ra? Irọ́, Ìdẹ̀ra wá lálejò lójú tiẹ̀.
Irọ́, òun lè sì ní.
Ṣé ìyẹn wá jálejò tó ṣẹ̀ṣẹ̀ ń wá bí ni?
Kí là ń wí, kí ló ń sọ yìí? Ọ̀rí ọmọ ọ̀gá sọ́gà ló sì bí. Wo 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 wo.
Tọ́jú orí yìí sọ, orí yìí sọ.
Ètò wa jẹ́ ètò ń dùn mí jù bẹ́ẹ̀ ni pé ìwà ìlójútì gbà lọ̀gá ń wù.
Bíi ti báwo ìwà ìlójútì bíi báwo?
Ọ̀gá àtọmọ fi lé wọn sílẹ̀, wọ́n wà ń gbé lóòótẹ́ ní ibùgbé tó jẹ́ pé
Àwọn èèyàn wá ń ṣe bẹ̀ gẹ́gẹ́ bí ilé ìtura, sọ yẹ kọ́gọ̀ mọ́ gbé bí kí wọ́n fi lé wọn sílẹ̀.
Adigun, ọ̀rọ̀ Yorùbá náà tẹ̀lé ibi ilé ọ̀hún lé ibà àwọn náà lóòótọ́, àwọn náà nílé. Bó bá ṣe lè wu olówó ló ṣe lè ṣòwò rẹ̀. Ó wù wọ́n ní pé ilé òwò àwọn sùn káwọn mọ́ sùn tẹ̀ sórí bó ṣe wà yìí. Ó lè kọ́lé kó kọ́ bóyá BQ kó kọ́ sẹ́yìn, kó sọ pé ògbé mi building pẹ́pẹ́ BQ ló mọ̀ sùn. Bó ṣe wọ̀ ló ṣe ń ṣèmọ́lé rẹ ni. Bẹ́ẹ̀ ni.
Èyí tó wá jẹ́ pabambarì ibẹ̀, ṣé a tún máa fọṣọ ọ̀gá, a máa fọ tọmọ, a tún máa fọ tí ọ̀rẹ́ ọmọ báyìí?
Dákun, ṣo gbaṣẹ́ méjì ni? Ṣebí iṣẹ́ tá a gbà ni ó di dandan. A ti ń fọtọ̀ gáàtọ̀ ọmọ náà tẹ́lẹ̀, ọ̀rẹ́ náà ló tún ti dé, àfọ̀ tiẹ̀ náà mọ̀ nígbà níṣẹ́ méjì.
Bọ́ọ̀mù ọ̀dọ̀ bá tún wá dé náà, àwa náà látún máa fọ àbí?
Ibẹ̀ ọ̀hún láti wá jára wá pé ọmọ ọ̀dọ̀ lòun, kì í ṣe bí wọ́kàsì tó ń ṣiṣẹ́ bí.
Kọ́ ló ń dákun kó tètè gbé mi débi re o.
Kì í ṣe ìwọ nìkan, ó nìkan lọ́n tètè gbé wa débi ire.
Tó bá gbé mi débi re, iye ayé tèmi nù, torí iṣẹ́ tá à ń ṣe ní ìsìn, à ń sin ìyá, à ń sin ọmọ, á tún máa sin ọ̀rẹ́ ọmọ, á tún máa sin àwọn ọmọ ọ̀dọ̀ bọ́ bá yá, gbogbo àwọn ajá náà ní ìsìn náà, á tún fún wọn lóúnjẹ.
Ọmọ rí mi sọ lóòótọ́.
Àdúrà tèmi nù, kọ́ ló ń tètè gbé mi débi re o.
Ọlọ́run tètè gbé mi náà débi ire, torí èlò lólúwa rẹ tiẹ̀ ń gbà náà tí wàá máa sìn àti ó máa sìn mọ́ tó máa sìn kínní.
Kí ló kàn ẹ́ pẹ̀lú pé ìdẹ̀ra ń gbálẹ̀, ó mọ̀ bùlẹ̀? Kí ni tiẹ̀ ń bẹ̀? Kí ló kàn ẹ́?
Mọ́mì, nǹkan tẹ́ ń sọ yìí, ayé ò ní bá yín rò bẹ́ẹ̀ o. Ẹ ṣé mọ̀ pé ọ̀rẹ́ mi ni. Àwọn èèyàn máa sọ wípé ẹ fi ń ṣọmọ ọ̀dọ̀ ni now.
Jẹ́ kán sọ bẹ́ẹ̀. Ẹni tó bá sọ bẹ́ẹ̀ kó mú sọ́dọ̀. Ah, mo ń fún yàn ló ń jí àárọ̀, ọ̀sán, alẹ́. Ó ń wọṣọ tó wù ú, ó ń wẹ̀, ó ń jáde bó ṣe wù ú. Ó ní wá pé mo fi ń ṣọmọ ọ̀dọ̀. Jọ, kí ni iṣẹ́ ẹ̀ tí ò bá ṣọmọ ọ̀dọ̀? Ṣé mi ò gbọ́dọ̀ èèyàn rí ni? Ṣé mo ní kó ṣiṣẹ́ tó lọ́tẹ̀ẹ̀lì kó lọ lé kó lọ tún lè ṣe ni? Ṣé bó tẹ̀ iná gbogbo àjọ ń wà? Ah, àyè bẹ́ẹ̀ kọ́ ni mo ti ń rówó tí mo fi ń tọ́jú yín ni. Ó mọ̀ pé wọ́n láti rí yàtọ̀ láàrin ọmọ olówó àtọmọ tálákà. Bóyá kò yẹ, ìyàtọ̀ ńlá ti wà.
Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ní tá à ń sọ yìí, ọ̀rẹ́ mi ní ṣá.
Bá ti ní kó gbálẹ̀ kó lọ gbà lọ́wọ́ ẹ̀. Ìjọ ẹ̀ ni màá lé lọ́nù lé. Jọ pé hòtẹ́ẹ̀lì mi ni mo níbí. Ọlọ́run ṣe èmi ni mo jogún ẹ̀. Ìwọ kọ́, orúkọ mi lọ́kọ mi kọ sí gbogbo nǹkan tó ní, kò ń ṣe orúkọ ẹ̀. Ẹ ló bá ń jí, báwo ni gbogbo UK ńkọ́? Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, my dear. Ṣé winter lẹ wà ń sìn àbí summer? Winter ni. Oh my God, á ti tutù gan o. Snow ti ń fall. Oh, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ẹ kú ọrọ̀ ajé. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ò ní gbé sájò. Wàá wá kó èrè ọjà, wàá kó wá bá wa nílé. Kò ṣe pẹ̀lẹ́. Ṣọlá pé wà o, wà dáadáa. Ṣé bí mo sọ fún ẹ pé ó ti graduate? Ọ̀rọ̀ iṣẹ́ ló fẹnu pé bẹ́yẹn Naija kò máa ṣiṣẹ́ ẹ̀. Èmi ti sọ fún pé tó bá ti lè parí NYSC ẹ̀ báyìí, kó ṣáà máa bọ̀ lọ́dọ̀ yín bẹ̀yẹn UK. Ẹ̀ẹ́n, á lè máa rí nǹkan fọwọ́ pa. Bó ṣe máa rí nìyẹn o. Ò ṣe àbúrò mi, àmín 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 àtiwọ́ náà. Ò ṣe máa ìdí amúdúpẹ́. Ọ̀rọ̀ pàtàkì wo nìyẹn? Ẹ mò ń gbọ́, mò ń gbọ́, mò ń gbọ́ ọ̀rọ̀ pàtàkì yẹn. Ọ̀gá ẹ̀ fẹ́ wá sí Naija. Ẹ kò sí problem. Ok, ọ̀dọ̀ wa ló fẹ́ kó dé sí. Dúró ná, ọkùnrin lọ̀gá ẹ̀ àbóbìnrin? Ọkùnrin ni. No wàhálà, wọ́n á tọ́jú ọ̀gá ẹ̀. Ó kúkú mọ̀ wípé hospitality ni watchword wa ló tẹ̀ wá. Mo sọ fún ẹ náà, yeah, àbí mi sọ ni? Mo sọ fún ẹ pé èmi àtọmọ mi náà ti move sótẹ̀. Nígbà táwọn ẹbí ọkọ mi tó ń fẹ́ pa mí torí property, èmi ti fi lélẹ̀ fún wọn àti ń gbòtẹ́ torí mi lè gbà kẹ́kẹ́ wá pa mí dànù lórí ogún ológun àwọn ajogún fa. Ẹ́ lóhun tó ọmọ pàtẹ́ mi àtọkọ mi ń jìyà lórí gbogbo nǹkan tá a ní tó dẹ̀ kú tó bẹ̀rẹ̀ sí gbógun tì mí, mi fẹ́ kán gbẹ̀mí mi dànù ni. Èmi mọ̀ mi mẹ́ntán bí ìyá ẹ̀dá tó lè wá bá mi lótẹ́ẹ̀lì. Àwa ti kó wá sótẹ́ẹ̀lì o. So a máa tọ́jú ọ̀gá ẹ̀ dáadáa torí bí èmi náà wà, màá máa rí gbogbo nǹkan tó ń lọ. No problem. Kò sí wàhálà. Ok my dear, kò take care. Máa jíṣẹ́ ẹ̀ fún Ṣọlá pé o ṣe. Èmi náà dẹ̀ tún pé ẹ fúnra mi. But hello, bá mi fún ọ̀gá ẹ̀ ní àdírẹ́sì hòtẹ́ẹ̀lì wa. Kò pé méjì. Kó tún wá fún ní contact mi. A lè pè mí in case tí o bá fẹ́ gẹ̀tẹ̀, má dàrẹ́ tẹ̀. O ṣé àbúrò mi. O ṣé o.
Aláàánú ò ní jìnnà sí wọn náà o. Ọlọ́run ò ní dẹ́ dá wàhálà ẹ o. O ṣé ọkọ mi. Love you. Bye bye. O ṣé díà.
Mọ́mì, ṣé Uncle Banji nìyẹn?
Yes.
Tí mi bá wá wọlé ńkọ́? Ṣé bẹ́ẹ̀ dẹ́ máa pè mí kí wọ́n kí wọn?
Ó ṣe jẹ́ pé gbà tẹ́mi pé Bánjí ni wọ́n fẹ́ bá sọ̀rọ̀. Ó dẹ̀ mọ́rú àbúrò tí mo ní pé ó ní principle gan. Tí wọ́n bá fẹ́ bá sọ̀rọ̀ pé fúnra ara ẹ̀, á lè mọ̀ pé ó ká ẹ lára. But ó ṣe pé tèmi pé sí ìwọ náà fúnra rẹ̀ pé èmi ni mo pè é.
Ọlọ́run ní kí n ní fóònù. Tí mi bá ní fóònù sí ìrònú máa ti bá mi. Èmi kàn tiẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ wọn pé nǹkan tán promise mi ni.
Sórí nǹkan tó promise ẹ̀ yẹn pé fúnra rẹ̀ á mọ̀ pé ó serious. Kò ń ṣègbà tèmi bá pè é. Ó mọ Bánjí náà pé ó máa ń gbọ́ nǹkan tí ò tó nǹkan ló máa ń read meaning sí.
Máa pè wọ́n rọ̀lẹ́. Yeah, òótọ́ ní nǹkan tẹ́ ń sọ.
Bánjí sọ pé ọ̀gá òun fẹ́ dé sọ́tẹ́ẹ̀lì wa ń bí láti ó máa dé láti London, ó fẹ́ dé síbí.
Mọ́mì, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí nìyẹn wá fi jórí rẹ̀? A ṣẹ̀ṣẹ̀ ní àwọn àlejò ń bí báyìí.
Ẹ kò kúkú yé wọ. Ọ̀rọ̀ ò lè yé ẹ, kò yé ẹ rárá. À ń torí ọ̀jà ajá ọ̀jà níta ló ń jà lẹ́ǹkùnlé o.
Jẹ́ kó yé mi.
Ṣé wo mọ̀ wípé ọ̀gá ẹ̀ tó ń bọ̀ ọkùnrin ni? Tó bá débí kò sí ó máa fẹ́ ẹ.
Mọ́mì, ah ah, kí ló fún yín ní impression pé ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí kò tí ì marry? Ká tẹ̀ wá sọ pé ó jẹ́ single. Kí ló dé tá a ṣe fún èkó máa like mi?
Jọ torí Ọlọ́run, ọkùnrin wo ló máa rí ẹ bó ṣe rí yìí tí ò ní like ẹ? Èmi arúgbó gan-an tí mo jẹ́ ìyá ẹ, wọ́n ń rí mi, wọ́n ń like mi, ká tó wá níwọ̀. Á ti like ẹ jù nígbà tí ò fọ́ lójú. Tó bá fọ́ lójú gan, tó bá á gbóòórùn, á mọ̀ pé ọmọ ló dúró sẹ́gbẹ̀ẹ́ wọn àti pé kò fọ́ lójú, ò dẹ̀ ní fáfọ́jú.
Àmín o.
Tó bá dẹ̀ wá ti níyàwó ńlé, kò ń ṣe business tiwa. Torí wípé ìyàwó ẹ̀ máa dúró sẹ́gbẹ̀ẹ́ kan bí tó wà, ìwọ náà máa wà láàyè tiẹ̀. Àparò kan kò ní dí kan lọ́wọ́. Ṣé o lè rójú ọ̀run tó ń wò yìí? Ọ̀ ó tẹ́ yẹ ẹ́ fò láì fara kanra wọn o. Kò lè yọ ẹ́ lẹ́nu, kò lè disturb ẹ. Ìwà wà bí wàá máa ṣayé tiẹ̀. Bó dẹ̀ fẹ́ lọ UK náà, ò dé sílé wọn, ṣèbí èmi ni.
Ìdẹ̀ra, mo ti ń wẹ látẹ̀kọ́ mi mọ̀ pé bíbá ìlú wa. Kí ló ṣe?
I'm okay.
Ìdẹ̀ra, look at me in the eye and tell me you are okay.
I'm okay. I'm just meditating.
Ṣó gbàgbé pé mo mẹ́ ni? Ìdẹ̀ra, mo mẹ́ ju ara ẹ lọ. Tó o bá ran ikùn ẹ, tẹ́bí bá ń pa ẹ́, mo mọ̀. Tó o bá pa inú ẹ, tẹ́bí bá ń pa ẹ́, mo mọ̀. Stop lying and tell me what happened.
Ṣọlápé, mi mọ nǹkan tí mo ṣe fún Ọlọ́run. Mi dẹ̀ mọ̀ bóyá ẹ̀ṣẹ̀ àwọn òbí mi náà ló pọ̀ tó yẹn o. Mi mọ reason tọ́lọ́run ṣe gba àwọn òbí mi méjèèjì lọ́wọ́ mi lọ́jọ́ kan ṣoṣo. Why? Ṣé mo sọ pé Ọlọ́run kì í ṣọba àká ni?
Ọlọ́run ò kì í ṣọba àká. Ọlọ́run tó rí yẹn kò kì í ṣèkà o. Àṣeyìí òwú sí lọ́lọ́run ọba alápàdúpẹ́ náà tún máa ń pè é. Tó bá ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ báyìí, a gbọ́dọ̀ dá lẹ́bi toró mọ̀dí tó fi ń ṣe. Ṣebí wọ fúnra rẹ̀ ló sọ fún mi wípé àbíkú yọ àwọn òbí ẹ̀ lẹ́nu gan. Òun ló jẹ́ kó di pé ìwọ nìkan ṣoṣo ló wà lọ́wọ́ àwọn méjèèjì tó ò ní wájú tó ò ní lẹ́yìn. Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀. Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀. Tó bá jẹ́ wípé ọ̀tá ẹ̀ ló fò ṣánlẹ̀ tó kú ńgbà táwọn kú ni, irú ipò wo ló fẹ́ fi wọ́n sí?
That would be too bad.
Irú ipò wo ni wọ́n máa wà? Ṣé o ti rí báyìí pé alápàdúpẹ́ ni Ọlọ́run ọba tó dá wa sáyé? Tó bá ti ṣe tán báyìí, ká máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ni, torí ó máa ń ní purpose fún gbogbo ohun tó bá ṣe. Jọ̀ọ́ torí Ọlọ́run, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Bóyá èmi tàbí ọ̀rẹ́ ẹ̀ Ṣọlápé a ṣe nǹkan kan àbá wùwà kan sí ẹ tí ò tẹ́ ẹ lọ́rùn ló jẹ́ kó o tún rántí àwọn òbí ẹ tán ti lọ, tán ti lọ sinmi, torí kò yé mi.
Mummy, ní tilẹ̀ ní tọlọ́run, ẹ ṣẹ̀ mí mà o. Ṣọlápé náà ò dẹ̀ ṣẹ̀ mí.
Ẹ kí wàá ló dé?
Kò easy. Ah, ẹ wo daddy gan tó jẹ́ pé wọ́n ti kú tipẹ́tipẹ́.
Tó jẹ́ pé ẹ máa dá rántí wọn. Mummy, ẹ ti gbàgbé last week. Ṣé màá pẹ́ ṣe yín sunkún nínú yàrá tí mo wá bá yín, tí mo ní kí ló ń pa yín lẹ́kún, tẹ ní ẹ rántí bàbá mi.
Sórí ọ̀rọ̀ tí daddy yín yẹn, ò tí ẹ lè fi compare ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bàbá lọ, ah, ọkọ lọkọ mi, kọ́lọ́run bá mi fọ̀run kẹ́.
Àmín o.
Ó mọ̀ wípé gbogbo nǹkan tá a jókòó tì, bàbá ẹ̀ ló ní. Òun ló sọ mí dèèyàn. Ó mọ iye owó ẹ̀ tí mo máa ń jí nígbà tó wà láyé ni. Tó bá dẹ́ pé kò tí ì kú kó sì wà láyé ni, nǹkan tí mo ní á tún ti jù báyìí lọ. Ọlọ́run ti fi hàn mí pé òun jù mí lọ. Mo dẹ̀ ti gbà fún un. So kò sí kí n má rántí ẹ̀. Tí má dẹ̀ ti rántí ẹ̀ ni màá máa sunkún. Torí mo mọ ìgbésẹ̀ tó ń gbé nínú ìgbésí ayé mi. Mo mọ gbogbo gap tó ń fill nínú ìgbésí ayé mi. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ìdẹ̀ra ẹni ò wáyé mi nǹkan tó ń pa lẹ́kún lórí àwọn òbí ẹ̀. Torí pé nígbà táwọn òbí ẹ̀ gan wà láyé, èmi náà ni mò ń gbé bùkátà ẹ̀. Kí wá ló ń pa lẹ́kún? Kí ló ń rántí wọn fún? Kò yẹ kó rántí wọn mọ́. Ẹbí èmi ni mò ń tọ́jú ẹ̀. Jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Nígbà tí mo wà ní kékeré, tí ìyá mi kú, inú mi dùn, mo lọ, mò ń jó pé ẹni tó máa ń bá mi wí ti kú. Ká tó wá sọ wípé èmi ò fìyà jẹ wọ́. Kò sí tí mi ṣe fún ẹ. Kí ló wá rántí àwọn yẹn fún? Ṣé o fẹ́ kí n ní kó padà lọ sí ilé ibi táwọn òbí ẹ̀ ń gbé kó tó di pọ́n kú?
Ìdẹ̀ra, ṣo ti gbọ́ nǹkan tí mo ń ṣe sọ? Ó yá, wá lọ change ká jọ lọ sí party tí mò ń lọ.
Ká máa bá gbà yí. Ẹni tí.
Ah. Ẹ̀yin tó ń jáde padà ni. Ah, tí wọ́n rán iṣẹ́ ni.
Àbí ká máa ní.
Ẹ̀yin nìkan ìbéèrè mẹ́ta. Èwo mo fẹ́ dà ń bẹ̀ gan.
Ó ti pọ̀ jù yín lọ. A ní ẹ máa fi wàjọ kọ̀ǹpútà. Kọ̀ǹpútà òdùn tí ń ti níbẹ̀ bẹ́ẹ̀ béèrè béèrè ogún lọ́wọ́ rẹ̀. Yóò dà rẹ̀ papọ̀ ni. Ẹ lédè yóò ti pọ̀ jù yín lọ.
Ilé iṣẹ́ kọ̀ǹpútà. Sí géètì
fún. Ẹ bá mú kíni mi, ìgò yín bí ìgò wẹ́dà.
Làákàyè tí ń bẹ lórí yóò tó nǹkan dáadáa. Lórí ìkọ́. Lórí wọ́n tọ̀tọ̀ dáadáa báyìí náà wọ́n ṣe kẹrẹ káàbù. Ẹ mọ́ bí náà lọ sùn. Ṣé ìgbéyàwó lẹ tiẹ̀ ní? Àwa ti ẹ̀ dúpẹ́. Ló fi ń tọrọ ló fi ṣe káàbù. Ọjọ́ wa gba sẹ́ńbí. Wọ́n wá kílínà o.
Hello.
Oh, welcome, sir.
How are you?
I'm fine. Ah, irú room wo lẹ fẹ́? A ní standard, a dẹ̀ tún ní executive.
MD ni mo fẹ́ rí.
MD. Madam?
Sure.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sir o. Ṣé wọ́n fún yín ní appointment ni?
Mo ti wá ń sọ̀rọ̀ lórí fóònù, wọ́n dẹ̀ ní kó pé wọ́n ti má dé ní báyìí.
Oh, okay. Ah, ẹ jọ̀ọ́ má bínú torí pé mo rojú yín ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀ yẹn o.
No problem, thank you. I understand.
Hello ma. Ẹ káàsán ma. Ẹ àwọn brother kan ni wọ́n béèrè yín bí báyìí. Bẹ́ẹ̀ ni ma. Okay. Wọ́n ní pé kẹ́ máa bọ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀ sí Naija. Ṣé ooru wa ò pọ̀jù kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn?
Not so bad, ma.
Yeah. Ṣé journey yẹn ò dẹ̀ wà too stressful?
Not at all. In fact, bẹ́ẹ̀ ṣe describe fún that minicab man ló get ẹ̀ gan. Ká ní pé ẹ lọ describe fún ní ifá bóyá ẹ bá ti máa wá ọmọ tí ó kọlà kiri.
Ẹ lè sọnù, Ọlọ́run má jẹ́ ká ríru ẹ̀. Hotel wa popular gan. Ta lẹni náà ká sọ pé òun mọ Matan Hotel nílùú yìí? Kò tí ì sí olúwa olúwẹ̀ àgbẹ̀ pé bóyá ẹ̀ṣẹ̀ ń wọ̀lú lẹ́nu tó bá dẹ̀ ń wọ̀lú náà àríkà agbọ́n pa ẹ̀. Hotel wa standard hotel ni. Ẹ káàbọ̀.
Yes, ma. In fact, bí Banji ṣe ròyìn bí báyìí náà mo ṣe rí right from the entrance, very cool, the rooms, the lobby, everywhere, it's so beautiful. It's wonderful.
Kí lẹ fẹ́ sọ? Mi ò lè fẹ́ rí iyọ̀ gbọ́dọ̀ ròyìn ara inú ọbẹ̀ pé òun ń dùn bẹ́ẹ̀. Ṣé ẹ rí hòtẹ́ẹ̀lì wa? Ṣé tẹ́ bá wọnú yàrá àbí inú gbogbo kọ́rídọ̀, ṣé tí AC wa tó ń fẹ́ lẹ́lẹ́lẹ́ ni, àbí tí ibùsùn tẹ́ ẹ máa fi sùn tẹ́ ẹ máa lálàá pé òun wà nù ilé ààrẹ, pé òun tiẹ̀ ti dé àlùjọ náà? Ẹ wò, kò sí nǹkan náà tẹ́ fẹ́ rí tẹ́ rí ló tẹ́ wà.
In fact, bí Banji ṣe júwe yìí gan, ó ní wà very jovial, very friendly. Bẹ́ẹ̀ náà mo ṣe báyìí.
Ọ̀hún kúrò tì mí. Èèyàn gbọ́dọ̀ má wà friendly ibi iṣẹ́ tá à ń ṣe yìí. Téèyàn bá ń ṣerú iṣẹ́ wa yìí tó ń kanra, òun ló máa dá gbogbo yàrá ẹ̀sùn, ló máa dá gbogbo oúnjẹ ẹ̀ jẹ. Àti wípé kò ń ṣe léyìí nìkan mo ní o, mo ní káàkiri gbogbo Nàìjíríà ni wọ́n ló tẹ̀ sí. Ẹ mo kàn like bíbá ẹ̀ ló jẹ́ pé ibi ni mò ń wà ju ibi ní head office. So mo mọ, ó yé mi gan, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ yé mi nígbà tí mo bá ń wo ẹ̀kúnlé ọwọ́ mi ni ó yé mi jù. So mi ò lè ever kanra mi anybody. Ẹ wò, ẹ máa gbádùn stay yín gan lọ́dọ̀ wa. Ah, kí n tó gbàgbé, ẹ wo arẹwà obìnrin, Ṣọlá pé lórúkọ ẹ̀ ń jẹ́, ẹ̀yin ijú mi ni, òun ni gbogbo ohun tí mo ní ní ayé ọmọ mi ni. Ó kàwé o, graduate ni, linguistic ló dẹ̀ ṣe.
Oh, what a lovely name. Oh, yeah.
Ìdẹ̀ra lórúkọ ọ̀rẹ́ ẹ̀. Ọ̀dọ̀ mi lòun náà ń gbé torí kò léèyàn kankan. Wọ́n dẹ̀ ìwé mímọ́ dẹ̀ sọ pé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, ṣe é fún, torí òun náà òwò náà mọ ibi táwọn ọmọ tiẹ̀ ti máa rí olùrànlọ́wọ́. Gbogbo ohun tí mò ń ṣe lára ẹ̀ nìyẹn.
Ìdẹ̀ra. Oh, wonderful. Wow. I'm so happy to be here.
Yeah, we are also happy to receive you. We're glad.
Yeah, I'm so grateful.
Àríkẹ́ Adé.
Ọ̀rẹ́ mi kò bẹ́rìn délé ni o.
Ọmọ tí òwẹ̀ tó ń dán.
Ọlọ́run.
Jẹ́ kó bẹ́rìn dé.
Kò bẹ́rìn dé rárá.
Ní gbogbo ìgbà la máa máa rẹ́rìn àní rí bànújẹ́. A dẹ̀ máa jèrè àwọn ọmọ wa.
Àmín o.
Jọ torí Ọlọ́run, ṣé o lóde tá à ń lọ yìí?
Mo ń lọ, ó wo stress lójú mi ṣá.
Mo rí. Aṣọ tó wọ̀ yìí kò bá nǹkan tó ń pè mọ́. Aṣọ tó ń mú ni mo wọ̀ yìí. Mo dẹ̀ mọ̀ pé o rà, àbí ṣé o rà ni?
Mo kàn mọ́mọ́ fẹ́ tẹ̀lé ẹni. Látàárọ̀ ni mo ti wà ní ìgboro. Mo sọ fún ẹ pọ́jà mi fẹ́ dé, àbí mi ò sọ bẹ́ẹ̀ fún ẹ pọ́jà mi fẹ́ dé?
Ẹ ò sọ bẹ́ẹ̀.
Ahẹ́n, gbogbo bí ni mo ti wá 2 million dé. Látàárọ̀, èmi rò pé tí n bá ti rí owó yẹn, màá tètè rí owó, màá padà sílé, màá lọ change. But mi ì fẹ́ disappoint ẹ, mi ì fẹ́ disappoint olóde yẹn, porípò important mo ṣe fẹ́ lọ báyìí.
Ló ṣe jágèlè mọ́rí báyìí.
Bí mo ṣe máa já bá ṣe máa dán nìyẹn.
Ẹ jọ, ṣé torí ₦2 million ni ẹ ṣe ní stress ní gbogbo ẹ ṣe wà lára ẹ tó báyìí? Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Ṣé kò tó torí?
Àní ṣé torí ₦2 million ni? Bó ṣe ń sọ̀rọ̀ yẹn, ojú dẹ̀ ń tì mí, ó dẹ̀ ń disgrace mi. Wọ́n jẹ́ káwọn èèyàn máa bú mi ń gbòòrò, wọ́n á fi ẹ́ bú mi, wọ́n á lé mi nìkan lọ̀rẹ́ tó ní tó tàjọ súnmọ́ra wa jù. Ó wá ní just ₦2 million. Kó bàjẹ́ fún 2 million, kó bàjẹ́ fún 10 million, èló ni? Ṣé mo ẹ̀ṣẹ̀ ń gbọ́ bùkátà ẹ ni? Ó wàá lè wá bá mi pé àbí kò tiẹ̀ pè mí, ọ̀rẹ́ mi o, owó ọjà tí mo fẹ́ gbà kú ₦2 million o, kí n dẹ̀ ní òkè, jẹ́ ká pàdé ní báńkì àbí ká nǹkan tó bá fẹ́ ṣe. Wọ́n á wá ₦2 million yá kiri ìgboro, wọ́n máa wọ́n ní yẹ ẹ̀, wọ́n máa fi ẹ́ ṣe ẹ̀yẹ́ ni. Wọ́n ló mọ ibi tó yẹ kó lọ tó lọ. Ọjà tó ń torí ẹ̀ dára ẹ̀ láàmú kiri gan, ta ló fowó ẹ̀ sílẹ̀?
Ta ló establish ẹ? Ṣé bẹ́ẹ̀ mi lọ́lọ́run lò fún un? Ó mọ̀ pé mi ò dẹ̀ ní ìgbéraga. Tó bá tẹ̀ jọ́rọ̀ èmi àti ẹ̀mi ò ń fẹ́ káwọn èèyàn rárá.
Ọ̀rẹ́ mi, ṣó ti yá àsọtọ́pọ̀ lọ́rọ̀ ẹ̀. Tó bá fẹ́ fún mi 2 million, fún mi 2 million, kó jẹ́ ká lọ.
Máa fún ẹ. Tá bá ti kúrò ń bí ń sin àgbà báǹkì lọ.
Bó ṣe dáa tó, àsọjù náà ti wà lọ́rọ̀ ẹ̀ jù.
Èmi ni mo lówó mi, mi lọ́nà.
Èmi ìlú wọ̀kọ́ ló lówó ẹ̀, tó bá máa yá ó yá. Wàá kún sàsọtọ́ náà, wàá sọ bàjẹ́ ni, wàá ṣe nǹkan tó dáa, wàá tẹ̀sí fọ́rọ̀ bàjẹ́.
Àwọn tí ò ní sọ àsọtán, tí wọ́n lè sàsọjù, ṣé wọ́n rí yẹ ẹ? Bó ti bó ti ta látàárọ̀ tó ti rìn kiri, ṣé wọ́n yá ẹ? Wọn ò yá ẹ. Èmi alásọtọ́ ẹ̀ náà ni máa fún ẹ. Èmi ò tún ní yá ẹ, mi fẹ́ fún ẹ ní. Yes.
Ó ṣe, ó yá, jí ká lọ.
Tá bá ti kúrò níbí.
Ó ti ń pẹ́ jù, jà máa lọ.
A kọ́kọ́ gba báǹkì lọ, a lọ ṣe owó yẹn, wà wá lọ lé ẹ̀, wà lọ change aṣọ ẹ̀, àṣẹ máa lọ pàtì.
Kí la gbó wí báyìí?
Èmi ò bẹ̀rẹ̀ níta kó sọ báńkì. Bí mo dé báǹkì láago 7, wọ́n ṣílẹ̀kùn fún mi. Mo máa pe bank manager mi ni wọn ò lè lọ, èmi ní.
Ó yá, tó bá fẹ́ fún mi, ó yá.
Managing director Matan Hotel.
Bẹ́ẹ̀ ni.
Ó mọ̀ túmọ̀ ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni o.
Dìde, my friend.
Ìdẹ̀ra. Kí ló ń ṣe bí báyìí?
Uncle Rotimi. Èmi máa kàn meditate ni.
Wow. Ìwọ nìkan ò ń dá meditate bí báyìí. That's lovely.
Thank you.
This kind of serene, cool environment. This is very lovely.
Thank you.
You know, that means, sorry. You'll be very, very brilliant and very intelligent. Ó mọ̀ pé tó bá ń ronú, tó bá meditate dáadáa, ló máa ń pè ní ọ̀jọ̀gbọ́n àbí ọ̀mọ̀wé. You know, and you are one now. Wow.
Uncle Rotimi, ẹ funny gan.
Not but that's the real thing. Mummy ò sọ nípa educational background ẹ fún mi.
Eh, bóyá wọn ti gbàgbé ni. I'm a graduate as well.
Wow. Wow, that's lovely. And that shows that you'll be very brilliant. Bóyá distinction, you know.
No.
First class?
Yeah, first class.
Wow! My God. Ṣé tí ni bẹ́ẹ̀ yẹn tó ló máa meditate dáadáa nìyẹn?
Oh, ṣé torí ẹni ṣá?
Yeah. Ìdẹ̀ra.
Yes.
Ṣo mọ reason tí mo ṣe like ẹ?
No.
Yeah, I will tell you. You're very cool, calm, and collected.
Thank you.
See, mo máa ń like ẹni tó bá calm bẹ́ẹ̀.
Thank you.
You're welcome. You see, bó ṣe rí mi, I'm still very, very single.
Uncle Rotimi, why are you lying? Pẹ̀lú age yín àti bẹ́ẹ̀ ṣe rí. Oh, no, no, no. Don't tell me that. Single kẹ̀.
Ìdẹ̀ra, bí mo ṣe dàgbà tó yìí náà kì í máa parọ́. No, that's too cheap. Mi ò ní láti parọ́ òru rọ́bẹ̀ yìí náà. Mi ò wá sí Nàìjíríà látijọ́ ẹ̀. So, do you expect me kí n fẹ́ akátá ni? Ah, no, láíláí. You know, mo kàn believe pé this time around tí mo wá sí Nàìjíríà yìí, I should be able to find my own wife, ọmọ alálùbáríkà.
Àmín. But kí ni reason tẹ́ ṣe fẹ́ fẹ́ akátá?
Akátá? God. Akátá yìí lórí gan. And orú obìnrin tèmi dẹ̀ fẹ́, mo fẹ́ obìnrin tó máa ní sùúrù, tó máa jẹ́ ọmọlúwàbí, obìnrin tó máa mọ̀ nípa àṣà àti ìṣe wa, tó dẹ̀ máa ní ìtẹríba.
Mo ti get yín.
So that's why.
Ọlọ́run máa pèsè ọmọ tó dáa fún yín.
Àmín.
Ẹ má kó jù máa tì mí. Stop it.
No, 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 no. You know, èmi náà máa observe nǹkan gan. So mo ní láti wẹ̀ ẹ́ dáadáa.
Àná. Bá ti wò mí jẹ máa yẹ kí n máa sá fún yín o.
Eh? Ah, okay. Ṣé ní bàbá driver Àdìgún yẹn, ó stupid gan. Ó mọ tí ó lọ́jọ́ kan, ó wà lábẹ́ bridge.
Lábẹ́ bridge, ọmọ bá tẹ̀ ní onígùdùgbù. That village, prince olóyè kó jọba gan, but ọtí ẹ̀ ti pọ̀ jù.
Báwo ni iṣẹ́
Àǹtí Dẹ̀ra, mummy ní kẹ́ yọjú sáwọn sìn yìí.
Ṣé kò sí problem?
Èrò wà ní nísìnyí bẹ́ẹ̀ báyìí.
Kò mọ bó ṣe máa gbé kalẹ̀ ni, bóyá wọ́n kàn fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ mi ni. Ẹ jẹ́ kí n sáré yọjú sí wọn, mò ń bọ̀.
Wọ́n fẹ́ fún ẹ ní lórí bọ̀bọ̀ idiot.
No problem.
Adigun.
Ìdẹ̀ra, Ìdẹ̀ra, ń gbọ́ kí nìkan náà tó orí lọ́bẹ̀ tó fi garu ọwọ́.
Bíi ti báwo mà?
Ó wàá rọ́kọ ẹni tó fẹ́ gbà mọ́ rárá, ọkọ ọ̀rẹ́ ẹ̀ lókùn tó fẹ́ lọ máa gbà.
Ọkọ ọ̀rẹ́ mi? Ọkọ ọ̀rẹ́ mi wo ni mo gbà mọ́?
Ọkọ ọ̀rẹ́ ẹ̀ tó wùwọ̀ ẹ̀tù ni. Ọkọ ọ̀rẹ́ ẹ̀ tó wùwọ̀ ẹ̀tù ni. Èmi ló fẹ́ máa pretend fún. Ṣé èmi ló ń díbá fún? Ṣé o mọ̀ mí ṣá? Tó o bá rí other side mi ò ní like mi rárá.
Ẹ má bínú mọ́ mi, mi ì mọ ọkọ ọ̀rẹ́ mi tí mo gbà. And besides, èmi ò gba ọkọ ọ̀rẹ́ mi kankan.
Ọ̀dà ọkọ Ṣọlá pé Rótìmí tí wà tí ẹjọ́ ń sọ̀rọ̀ ní bá kò ń kọ́.
Sorry mọ́mí, Ṣọlá pé ò introduce ọkùnrin kankan sí mi. Èmi àtọkọ Rótìmí ò dẹ̀ fẹ́ra, a kàn ń sọ̀rọ̀ lásán ni mà.
Ṣọlá pé kò introduce ọkùnrin kan sí ẹ, òun ló ṣe fìpò yẹ kó chance ẹ kó gba Rótìmí mọ́ lọ́wọ́, àbí?
Rárá mà.
Ó dá o, àti pé kò introduce ẹ sí ẹ o, àti pé ẹ kàn ń sọ̀rọ̀ ni o, mi ìfẹ́ kẹ́ ẹ jọ sọ̀rọ̀ mọ́. Ìwà àtọkùn Rótìmí ò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́. Ó ti gbọ́ ní mo sọ, o ò dẹ̀ gbọ́dọ̀ fẹ́ ẹ.
Mo ti gbọ́ mà.
O gbọ́ àbò dáhùn?
Ó ti yé mi mà, ẹ má bínú mà.
Ìwọ náà máa jà. Kò tí ì tán ẹ̀ padà.
Okay.
Kó wá padà lọ sọ fún Rótìmí ní bá àtẹjọ jókòó sí wípé Ṣọlá pé nífẹ̀ẹ́ sí gan-an, ó dẹ̀ láìkí ẹ̀. Gbogbo ọ̀nà tó wá mọ̀ tó o lè rìn, tó o lè gbà, tó o lè tọ̀ tí Rótìmí fi máa fẹ́ Ṣọlá pé ni kò bẹ̀rẹ̀ sí rìn láti sìn lọ.
Mo ti gbọ́ mà.
O gbọ́ àbò dáhùn?
Mo ti gbọ́ mà.
O ti jíṣẹ́ tí mo náà ẹ̀ tá àbò tí ì lọ. Ẹ padà wá. Láti òní lọ, o gbọ́dọ̀ lórú nǹkan tó ń lò yìí mọ́. Lọ máa di irun ẹ̀ ládìmọ́lẹ̀, òun lòún lò tó fẹ́ máa fi gbọ́kọ ọmọ mi.
Mo ti gbọ́ mà.
Gbọ́kọgbọ́kọ aṣẹ́wó.
Mo ti gbọ́ mà.
O ò dẹ̀ gbọ́dọ̀ wọrú aṣọ ìgan mọ́. Reduce make-up tó ń ṣe o ò gbọ́dọ̀ ṣe mọ́.
Okay ma.
O tiẹ̀ mọ̀ wọn ara ẹ̀ rárá.
Ẹ má bínú mà.
Ewé ẹ̀ ti pẹ́ lára ọṣẹ, o ti fẹ́ máa sọ̀rọ̀ ẹ̀ dọ́ṣẹ́, o máa tẹ́.
Ẹ má bínú mà.
Gbọ́kọgbọ́kọ òṣì, oníranù, aṣẹ́wó bastard.
Uncle Rotimi, ṣé ẹ bínú pé mo pẹ́?
Ah, bínú kẹ́ ẹ̀, máa máa bínú fún professor wa. Ṣé kò sí? Torí ó dàpọ̀ ẹ̀rù ń bà mí díẹ̀ o.
No, kò sí problem. Ọmọ tí mọ́mì rán wá yẹn ò mọṣẹ́ jẹ́ ni. Wọ́n kàn ní kó sọ fún mi tí bá ṣe tán kí n kówó tó wà lọ́wọ́ mi wá.
Ó dẹ̀ sọ bẹ́ẹ̀ náà lóòótọ́ o. Ṣọ́ra àwọn ọmọ ẹ̀gbọ́n wọn á sọ ti bí mí lọ́mọ máa sọ. All right, jẹ́ ká máa gist jẹ́ ká máa gist pa Àdìgún lọ.
Ọ̀rọ̀ wọn ò jọ mí lójú. Nǹkan tá à ń sìn bí nìyẹn.
Bọ̀bọ̀ Àdìgún yẹn.
That reminds me, ká tó máa gist lọ, mo ní good news kan fún yín.
All right, what's that?
Mo kàn fẹ́ ṣe bí òfófó ni o.
Ẹ òfófó ni.
Ṣé ẹ lè believe pé ẹ̀yin ni crush Ṣọlápé?
Me understand.
Mo mí pé Ṣọlápé like yín gan. In fact, mi lè sọ bó ṣe like yín tó.
Please stop that. Who does that? Kí ló dé, kí ni gbogbo trash tó ń bá mi sọ ẹ náà? For real, ó tiẹ̀ tí ń really innocent mi. Kí ni gbogbo nǹkan tá a ṣe? What's all this? For real, mi ò like gbogbo nǹkan tó ń ṣe. I just don't like. Please, excuse me. Excuse me.
Uncle Rotimi.
No, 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 please.
No, Uncle Rotimi.
Excuse me. What's that? Come in. Come in.
Má bínú pé wàhálà mi ń pọ̀. Alágbẹ̀dẹ mi tó ń lurin lójú kan, ó ní nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ orin ni. Èmi ni mo dẹ̀ mọ̀ nǹkan tí mo rí o. Mo mọ̀wọ́ ọ̀rẹ́ mi dáadáa. Ṣọlápé jẹ́ oníwà tútù, onítẹríba àti obìnrin tó mọ̀ nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ṣọlápé ò dẹ̀ kí ń ṣe oníranú obìnrin. Throughout tá a fi ṣetán ní school, Ṣọlápé ò ní boyfriend ẹyọ kan báyìí. Ó sọ pé iṣẹ́ lòun fẹ́ yàn kóun tó yàn ọ̀fẹ́. Ó ló dìgbà tóun bá ríṣẹ́ kóun tó lè rí tọkùnrin kọ́kọ́ rò. Ó wá yà mí lẹ́nu bí Ṣọlápé ṣe sọ pé òun like yín. Èmi dẹ̀ wò pé ó better kẹ́ fẹ́ obìnrin tó nífẹ̀ẹ́ yín ju obìnrin tẹ́yìn gangan nífẹ̀ẹ́ lọ. Nítorí pé irú obìnrin bẹ́ẹ̀ kò ní máa fọbẹ̀ ẹ̀yìn jẹ yín níṣu. Uncle Rotimi, please, please and please, for my sake, put Ṣọlápé into consideration.
Ìdára.
Yes.
Mo ti gbọ́, mo máa rò.
Ẹ máa máa rò.
Oníbodè. Òǹbodè.
Alágbàfọ̀. Ìwọ ni international alágbàfọ̀.
Òǹbodè.
Wọ́n bá ṣàgbàfọ̀ tán bí yóò tó lọ ṣe ti president. Wọ́n ṣàgbàfọ̀
Ọba jẹ ọmọ pọ̀ lọ́gàá.
Àárọ̀ rọ̀jọ́ tọ̀tọ̀ ọ̀gá mọ́ tẹ̀ lọ́gàá mọ́ fún ọ̀nà lọ́gàá náà lé. Ọ̀gá ti bí tèmi níbi pátápátá ni títí ẹnu léwu ọ̀gá yẹn nu.
Èmi wá lọ, èmi lọ̀gá rẹ tí ẹ ò kọjá kó sí géètì lọ gúkọ̀m ni.
Ṣé ilẹ̀ ń yanu gbàgàdà bí ilẹ̀kùn abógundé sí bí ẹni tó fẹ́ júwèé tó ṣe gàn gàn. Onígèdè onígèdè ó tiẹ̀ máa fi rẹ̀ tíkẹ́ẹ̀tì díẹ̀ díẹ̀ kún security security ń jẹ́.
Oníbodè, ara mi rírí mo rórí ológbò látẹ̀.
Nínú information kí la tún rí gbọ́.
Ọmọ ọ̀gá àtàlejò tuntun tí ó ṣẹ̀ṣẹ̀ dọ́dọ̀ wa yìí, mo mọ̀ rí pé wọléwọ̀de àwọn méjèèjì máa ń pọ̀ gan.
Kí ló jẹ́ tuntun bẹ̀? Kò sí dáwọ̀ yóò tí ì rí wọ́n ti sèyàn ẹ̀rẹ̀ láyìí tẹ́fẹ́ rẹ̀ ìpàdé lójú ó tún jí padà ayé ètò rí ẹ̀ parẹ́ gbogbo tí wọ́n ṣe wọ́n dẹ́rẹ́ lójú tàwa ni.
Kò jẹ́ tuntun lọ́dọ̀ tèmi náà, ṣùgbọ́n eléyìí tuntun ni lọ́dọ̀ mi o, torí bá méjèèjì bá ti ń fẹ́ra wọn báyìí nísìn, wọ́n kàn lọ bímọ fúnra wọn ni. Bí wọ́n bá sì ti bímọ fúnra wọn, wọ́n ń pamọ́ jọ bí ẹ̀dá sínú ọgbà wa nù.
Ooo, alágbàfọ̀ bọ́ darẹ̀ ẹ̀ láàmú. Mọ̀ọ́rí tó bá sún kéèdì ní alápàtà ni bí wọ́n bá bímọ tí wọ́n bá pamọ́ jọ kọ́sà ti dógbin àwọn èèyàn fi mọ́ padà dáa ni láti mọ́ rí kọ́sítọ́mà ni aṣẹ́wó pọ̀ lọ́jà búrátà nu.
Oníbodè, oníbodè, sọ̀rọ̀ ló ṣe ń sọ lẹ́nu yìí. Wo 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 wo, ọ̀dà àbáwọn jágbéyàn tì ọ̀rọ̀ owó àjọ dákun báńkò wọlé lọ báńkò wa.
Wọ́n wọlé ọlọ́kọ̀ ibi jẹ́ bí báǹkì wo ẹ ṣe sùúrù ni o. Láti ìgbà tí mo ti wà lẹ́nu ọ̀nà tí nǹkan tá change mi bóyá torí pa ìwà láyé change kò yé mi. Àwọn yẹn kẹta ń gbọ́lé wọ́n kàn ń ṣe pín pín ẹni mọ́tò ṣe thank you very much, thank you wèrè wo.
Gbọ́nà jàre, bó oní gbogbo nǹkan change sọpọlọ tí ẹgbọn ò change báyìí. Bí ọba ṣe ń jẹ ọpọlọ rẹ ni àwọn owó wọlé mú wá jáde mú wá tó ń gbà wọn, ṣé iná ló fi ń dájọ́ tí ò ń dá pẹ̀lú wa yìí?
Owó oṣù ni màmá fi dájọ́ èló mọ̀ ń gbà gan. Ṣé bó wọ́n tá a bá ń dá kéré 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 láfi kún sí owó oṣù wa ní náà láfi fún ọmọ yẹn ti bí náà lówó ńlé. Ẹ dákẹ́ pẹ̀lẹ́. Wo jẹ tó mo bá ti fẹ́ mi lówó, èmi ò lè lówó àjọdá o. Ẹ ṣe sùúrù fẹ́mi ni wọn ò náwó kankan fún mi bí.
Oníbodè, dákun wọlé, má fi mí ṣẹ̀sìn lọ wọlé nígbà tó fi kóúnjẹ ẹ̀dógún sí sọ fún ọ ni pé kó yọ ti ọ̀sẹ̀ ilé.
Ìwọ náà sọ fún pàdé ló fi máa gbowó. Èwo ni ẹ wọlé ẹ lọ kówó jáde.
Ìdẹ̀ra. Kí ló ń ṣe ń bí? Kí ni ìwọ nìkan jókòó tó ń ṣe ń bí báyìí?
Mo fẹ́ pe nọ́mbà kan ni, so mo wá ń wo nọ́mbà yẹn.
O fẹ́ pe nọ́mbà kan, o wá ń wo nọ́mbà yẹn. Fóònù tẹ́ fẹ́ fi pe nọ́mbà kan dà o.
Fóònù. Ok ma.
Ok, inú àpò ló ti mú jáde. O fẹ́ dà nọ́mbà. Fóònù wà nú àpò rẹ̀. Àbọ̀ wá bá nìyẹn. Èmi ti mọ̀ pé wàá ṣì wà o, mo mọ̀ ẹ́ gan ni, mo mọ̀ pé n tó máa ṣe ni. Wọ́n ti sọ̀rọ̀. Anyway, bó ní Ṣọlá pé àtọkọ ẹ wà?
Ma?
Ṣé tí ń dùn ẹ́? Ṣọlá pé àti Rótìmí ọkọ ẹ, níbo ni wọ́n wà?
Ok ma.
Oh, wọ́n wà ní poolside ma.
Wọ́n wà ní poolside. Wọ́n wá jókòó síbí, o ò rí nǹkan kan ṣe tó lè ṣe. Kó tiẹ̀ lọ wọ̀ wọ́n, kó lọ supervise àwọn èèyàn nínú hòtẹ́ẹ̀lì, kó nǹkan tó ń ṣe. Wọ́n dá jókòó síta ń bíbá yẹn. Ẹbí ẹ kọ́ ṣọpẹ́ tí ò bá nírú ẹni kò lè mọ yìí ẹni. Ìyá padà wá báyìí. Ṣé o ti gbọ́?
Mọ́mì, ẹni tí à ń dúró dè, àwọn náà lọ dé.
Ẹ káàbọ̀.
Ẹ kú ilé.
Ṣé dáadáa lẹ dé? Kò tí ẹ ní ìpè máa bẹ̀ pé ṣé dáadáa ni mọ́ mo rí pé dáadáa lẹ dé.
Ṣé dáadáa la bẹ́ẹ̀ yẹn?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé journey yẹn ò wà too stressful?
No, not at all.
Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀ sílùú wa, ẹ dẹ̀ káàbọ̀ síbi iṣẹ́ tiwa.
Ẹ jẹ́ kí mi ṣe introduction yẹn dáadáa. Ma, àwọn ìyá ìyàwó mi ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn dẹ̀ ni wọ́n ní hòtẹ́ẹ̀lì tàwa yìí.
Ẹ bẹ́ẹ̀ni, èmi lọ́lọ́run jogún ẹ̀ fún. Eléyìí nìkan lẹ̀kọ́ ni mo ní o. Mo ní oríṣiríṣi míì náà káàkiri orílẹ̀-èdè wa yìí ni. Mo dẹ̀ tún nílé epo, àìwé a tún wa gold. Ọlọ́run kan ṣáà ṣe mí láàánú ni, mi ò fi ṣe gbéraga o. And this is my lovely daughter, Ṣọlápé.
Good to meet you, sir.
Ọ̀gá mi ni Mr. Fọlábí, àwọn ni mò ń ṣiṣẹ́ lọ́ndà ẹ̀.
Wait a minute, Rótìmí.
Pátápátá àwọn ni.
Wait a minute. Ṣé Mr. Afọlábí ni ọ̀gá tiwọ Rótìmí? Àbí Rótìmí ni ọ̀gá Mr. Afọlábí?
Ah, má kó bá mi, ẹ má jọ sack mi o. Ah, ọ̀gá mi fíofío lókè lọ́ọ̀lọ́ọ̀ ni wọ́n o.
Mummy, ẹ má má dá lóhùn, Ọlọ́run lọ̀gá gbogbo wa jàre. Ẹ má dá lóhùn.
Ìyàwó mi nìyẹn, Ṣọlápé.
Ìyàwó wa.
Ìdẹ̀ra, ọ̀rẹ́ Ṣọlápé nìyẹn.
Ìdẹ̀ra. Ah. Ọlọ́run á jẹ́ kára dẹ gbogbo wa. I like that name. I like that name.
Ẹ wò ó, bí ọmọ lòun náà jẹ́ sí mi, torí ọ̀dọ̀ mi bí lòun náà ń gbé. Èmi ni mò ń tọ́jú ẹ̀ láti kékeré torí pé ọmọ òrukàn ni. Kódà ńgbà táwọn òbí ẹ̀ gan wà láyé, wọn ò jẹ́ nǹkan kan. Wọ́n tálíkà jèkútélé ṣọ́ọ̀ṣì lọ. Èmi náà mò ń tọ́ gbogbo wọn. Èmi máa ń ṣoore ṣáá ni. Òun ló jẹ́ ó ti lọ́dọ̀ mi tipẹ́tipẹ́, ọ̀rẹ́ ọmọ mi ni. Ẹ lè mọ̀ tí wọ́n bá sọ fún yín.
That's good. That's good. That's good. Ìdẹ̀ra, pleased to meet you.
You're welcome.
And I love your smile.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kó gbogbo ẹjọ́ wẹ́wẹ́wẹ́ tá à ń ṣe, jẹ́ ká kó sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jẹ́ ká tọ́jú àlejò ẹni tó ti ń bọ̀ láti ìrìn bíi 24 hours máa ní. Ẹ kí lẹ fẹ́ jẹ, Mr. Fọlábí? Ṣé hòtẹ́ẹ̀lì mi five star standard ni? Kò sí bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, five star standard. Àtúní mi bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan. Gbogbo nǹkan tẹ̀yìn aráàlú òyìnbó dẹ̀ máa ń jẹ là ń sè ń bíbá. Fried rice wà, jollof rice wà, àsáró wà tó máa fi ẹ̀fọ́ rò fún yín sínsìnsìn. Àtún wá ní kinní kan tó ń pè ní dòdò oníyẹ̀rì. Èpìyà tó gbé dòdò hánu tẹ bá fẹ́ ń bẹ̀ ní kẹ́ ẹ sọ.
Mummy. Àwọn tó bá ṣẹ̀dé láti ìlú òyìnbó, wọn máa kí ń like gbogbo oúnjẹ tẹ́ ń dárúkọ yẹn. Wọ́n máa ń prefer local food bíi àmàlà, àbí?
Ta ló sọ̀rọ̀ sí?
Kò yé mi.
Ta ló sọ̀rọ̀ sí? Tí n bá tún sọ̀rọ̀ nílé ayé ẹ̀ tó bá tún dá sí i. Ta ló gbẹnu ẹ sí? Ìwọ lọ lóyìnbó rí ni. Ìran ẹ̀ wo ló lọ lóyìnbó rí?
But mommy, but she's right, ṣé mo? Àmàlà yẹn ni mo fẹ́ jẹ.
Ẹ kò sí problem. Ṣọlá pé Ìwọ ló máa wá lọ ro àmàlà yẹn.
Yes, mommy. Okay, mom.
Wàá wá ro àmàlà èlùbọ́ káyọ̀mọ́ tí máa ń jẹ yẹn. Àwa fẹ́ má gbé fún chef.
Ah, no. Ah.
Àwa fẹ́lẹ́ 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 fẹ́lẹ́. Wàá wá lọ mú ẹja ìpìyà. Ẹja ọsàn tó ń ṣẹ̀ bá mi gbé wá yẹn.
Okay, mom.
Wàá mú ìgbín, wàá wá sè sí.
Okay, mom.
Kó má pẹ́, kó wá wé ata sí. Ọwọ́ ni kó fi lọ ata yẹn.
Ah, yẹ kẹ́ jẹ́rìí mi.
Ṣọlá pé ẹ ṣe tèmi ọkọ ẹ náà mọ́.
So, báwo dẹ̀ ni gbogbo ẹ̀ so far?
Yeah, ó ń lọ smoothly o.
Okay.
Ó ń lọ smoothly. Mi ò ní any hitch, no problem so far. So.
That's good. Ẹ tí mi náà bá relax tó bá dọ̀là, I'll do some inspections.
It's a need enough.
Yeah.
The rigor of traveling.
Yeah. Kí n má parọ́ fún ẹ, lady tí mo pàdé lẹ́ẹ̀kan yẹn, Onídẹ̀ra lórúkọ wọn.
Yeah, Ìdíra. Yeah.
Mo like ọmọ yẹn o. Yeah. Àbọ̀ nǹkan ló kò ní ọ̀rẹ́ ìyàwó tí wọ́n fẹ́ fẹ́.
Bẹ́ẹ̀ni.
Mo like ọmọ yẹn gan. Then there's something striking about her. Maybe the natural beauty. Yes, because èmi personally, mi like ọmọ máa ṣe makeup kan rẹpẹtẹ, so irun tó tún wá ṣe yẹn ó jẹ́ kó trip mi. Ah, ọmọ kò fix weave on, kò ṣe braid tàbí kíní kan, natural beauty.
Yeah. That's good. That's good.
Kò ń ṣe that's good nìkan, mo ní mo like ẹ, ó yẹ kó ti yí ẹ.
Ṣé ẹ fẹ́ jẹ ọmọ yẹn ni àbí?
A lè bẹ̀rẹ̀ láti bẹ̀, but Ọlọ́run bá tún wá jẹ́ kó jẹ́ ọmọ tó níwà dáadáa, honestly, mo lè má mind láti fẹ́.
Ṣé ó wá le tó yẹn ni?
At first tí mo kọ́kọ́ rí sẹ́ẹ̀, kí n kọ́kọ́ ṣe mí lára bíi pé this girl makes sense. Ó wù mí kí ìyàwó lé mi rí bẹ́ẹ̀ yẹn.
Ah, okay. Ibi tí ilẹ̀ bá ti wá, wọn kì í jiyàn jàkadì. Ẹ jẹ́ kí èmi lọ sọ fún straight.
Eh.
Ẹ ní ká bá sọ̀rọ̀.
That's good. Ẹ àwa ní ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n wípé wọ́n ní ìdálù òun ní ṣe lù ṣó yẹ. Ó ṣe kọ́kọ́ sọ fún àwọn àna ẹ̀.
Okay.
Because wọ́n lè má like fact pé èmi àti ẹ̀ ń fẹ́ ọ̀rẹ́ méjì. Do you understand? Àbí bá fẹ́ fẹ́ ọmọ níbì kan náà. Tó bá láwọn ò gbà, àwa la mọ̀ bá ṣe máa convince wọn because mo láti date ọmọ yẹn.
Okay. Màá bá wọn sọ.
Ẹ bá wọn sọ.
Màá bá wọn sọ.
Bá wọn sọ.
Yeah, that's good.
Then back, ó láwọn assignments kan tó láti ṣe fún mi aside èyí tó ń ṣe lọ́wọ́ yìí.
Okay.
Yeah, mo kó àwọn documents wá. So tí bá ti wọ yàrá ń sìn, I'll give them to you. Àkọ́kọ́ study ẹ̀.
All right, no problem. No problem.
Hello, hello, ó dẹ̀ mọ̀ mí dáadáa o. Ó mọ̀ mí wípé mo lè fi 1 million wá ₦100. Tí owó mi tó bá rí account ẹ̀ ṣe dáadáa, mo fún ẹ di ọ̀la. Ẹni tí ò sí lé náà family ẹ, wọ́n á fi handcuff wọn sílẹ̀ nílé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kí lẹ fẹ́ kí n tún ṣe fún yín tí mi ò ṣe? Ṣé fẹ́ sọ mí lọ lórí burúkú ni? Ọ̀rọ̀ ni pé mo ṣe mo ní mo kó wá sóríire, kó wá jẹun. N tá a máa ń sọ nìyẹn o. Mo pè é kó wá jẹun, o mọ́ wá méjèèjì o ṣàn. Kí ni kémi olóúnjẹ sọ? If by tomorrow tó o bá rí account mi ṣe, wàá gbádùn mi. Ó kúkú dá mi mọ̀, ó mọ̀ mí dáadáa, ó mọ̀ mí. No wàhálà.
Mommy.
Nonsense.
Mommy, ẹ pẹ̀lẹ́.
Báwo ni jìyẹn ló
Yes, ma. Yeah, mo fẹ́ rí yín ni ma.
Ẹ mò ń gbọ́, jókòó.
Okay, ẹ ṣé. Ẹ má bínú pé mo disturb yín díẹ̀.
Mo ń gbọ́ ẹ.
Àwọn Mr. Fọlábí ni.
Kí ló ṣe?
Wọ́n sọ pé àwọn like Ìdẹ̀ra.
Kí ni nǹkan tó rí lára Ìdẹ̀ra tó fi ń like?
Èmi náà.
Anyway, ṣé ó like ẹ̀ láti fẹ́ sílé ni àbí lákàn tí fi ṣe?
Èmi ò lè sọ o. Torí ṣé Mr. Fọlábí tá a rí yẹn, ah, wọ́n like obìnrin gan, wọ́n ti máa ń kó obìnrin jù. In fact, ní London, kówèrè kówèrè la máa ń pè wọ́n. So.
Kówèrè kówèrè.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kò sí wàhálà. Kó fẹ́ kó náà mọ wèrè tó ń kó, kó tún kó ti Nàìjíríà, ó ti kó mára àwọn wèrè rẹ̀.
Ẹ ṣùgbọ́n wọ́n ní kí n sọ fún yín náà ni pé bóyá ẹ lè má lọ faramọ́.
Mo fọwọ́ sí, mo fẹsẹ̀ sí, mo fi gbogbo ara sí. Kódà kó o lè mọ̀ pé mo fọwọ́ sí, mo fara sí, màá ṣiṣẹ́ lé lórí. Á dẹ̀ gbọ́.
Ah, ẹ ṣé gan ma. Ẹ yes ma, inú mi á dùn gan ma. Ẹ jẹ́ kí n sọ fún wọn. All right, ẹ ṣé gan.
Ọlọ́run ló mọ ibi tí wọ́n, Ọlọ́run ló máa ní wọnú ilé ìkẹ́. Bánjí rèé. Ẹ Ọlọ́run ṣeun láti jọ́ yìí. Ẹ ló Bánjí. Ẹ ah, Olúwa ò ṣe òwò bọ́ ẹ ò fẹ́ pa mí. Mo wà worried, mo ti wà disturbed gan ẹ. Mi ò rí ẹ bá sọ̀rọ̀ láti ibi ijọ́ mélòó kan, mo ti pè ẹ́ pè ẹ́ pè ẹ́. Bọ́ọ̀gá ẹ ṣe dé láti bẹ̀rẹ̀ sí pè ẹ́. Òkè ò sí nílé. Ó lọ sí Canada fún seminar. Èmi náà rò bẹ́ẹ̀, I thought as much. Bí èmi ṣe ń pè ẹ́ ní Ṣọlá pé ń pè ẹ́. Ah, Olúwa ò ṣe o.
Wàá máa lọ rí, wàá máa bọ̀ rí ni o. Ọlọ́run á máa bá mi fi ṣọ́ ẹ̀ṣọ́ ẹ̀ pẹ̀lẹ́. Rótìmí ó wà, ó wà dáadáa. Àwọn méjì náà wà, wọn à ń tọ́jú wọn dáadáa. Àyàn dáadáa lọ̀gá yín pátápátá yẹn o. Ó ti náìsì jù. Rótìmí ni mò ń sọ o, ó ti dáa jù. Ẹ́ ṣé pé Rótìmí kọ́ ni ọ̀gá pátápátá? Àfọlábí ẹ̀ lọ̀gá pátápátá? Ah! Hey! Rárá, kò sí nǹkan kan, kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Ṣé pé mo pariwo? Ẹ̀hùn mi lọ sókè ní nǹkan kan ló ta mí lẹ́sẹ̀ sí. Ok, o ṣé, màá pè ẹ́ padà. Màá pè ẹ́ padà. O ṣé, my dear. Yéè, mo ti dáràn, mo ti dáràn, mo ti dáràn. A jẹ́ wípé òótọ́ nígbà tí Rótìmí ń sọ pé Àfọlábí lọ̀gá òun, èmi rò pé ó ń ṣe yẹ̀yẹ́ ni. Ha! Ha! Yéè.
Wow, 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 wow. Easy. Ọ̀rọ̀ mi ò really like ẹ̀rọ bẹ́ẹ̀ ni.
Ah! Ah! No, kí ló ń ṣẹlẹ̀ lọ́fíìsì mi? Ẹ gbà mí kẹ́, kí leléyìí? Ṣọlápé.
Ma?
What is going on here? What exactly is going on here?
Mommy, we are just enjoying ourselves. We are catching our fun.
You are catching your fun?
Yeah.
Gbé tó wà lọ́wọ́ yẹn sílẹ̀ right away. Ọmọ tálákà. Come on. Yeah.
No, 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 no.
Kí ló ń jẹ́ náà?
No, no.
Nínú ilé mi.
No, no, no.
Ẹ jọ̀ọ́, ṣé àwọn ará lóyìnbó ẹ lọ́pọlọ lórí ni? Mo ní kò dìde. Bí mo ṣe fẹ́ nìyẹn. Tó bá wù ẹ́ kó kọrí. Ah! Bí mo ṣe fẹ́ nìyẹn, bó dẹ̀ ṣe ń láti wà lọ nìyẹn. Ah!
Ìdẹ̀ra, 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 ẹ̀ mélòó ni mo pè ẹ́?
Ẹ̀mẹ́ta.
Ṣé o mọ̀ pé kì í ṣe first time tí màá máa bá ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí ni? Kìdẹ̀ ń ṣe lẹ́ẹ̀kejì. Ẹ́ kò yẹ kí n tún máa bá ẹ sọ mọ́. Ìwọ náà mọ̀ wá ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi ò ń ṣèyàn burúkú. Gbogbo tó ti mú ẹ tó ti ń tọ́ ẹ bọ̀. Even never before káwọn parents ẹ tó kú ló ti ń tọ́ ẹ tó mú ẹ gẹ́gẹ́ bí ọmọ. Sùúrù lọ́jọ́ tó lọ́jọ́ ni o. Gbogbo nǹkan tó kù, ìsùúrù tó lọ́jọ́ ni. Ìwọ náà mọ̀ pé tí ò bá sí event, kò lè sí history.
Definitely.
Díẹ̀díẹ̀ o. Mo dẹ̀ máa ń sọ fún Àtìkú arúgbó ni. Kò tó gbà tó ti wà láyé. Òun ní nísìnyí òun lọ sáì youth council, ó ti parí university ẹ̀. Kọ́lọ́n ṣọ̀nà ẹni dáadáa, ìwọ̀nba díẹ̀ ló kù. Ẹ̀ kí ló wáá dé? Tí kì bá ń ṣèyàn dáadáa lọ̀rẹ́ mi, ṣó lè ràn ẹ́ ní school? Ṣó lè máa ṣe gẹ́gẹ́ bí ìyá sí ẹ? Ìwọ náà wà àdúgbò ìbò ṣe tóbi tó yìí. Ta ló máa sọ pé kì í ṣòun ló bí ẹ? Àfẹn tó bá fẹnu ara ẹ̀ sọ fún ipe à ẹ̀ lágbájá kọ́ ló bí mi o. Ìwọ náà dẹ̀ mọ̀ wà ọ̀rẹ́ mi pé kì í ṣèyàn burúkú. Ọ̀rọ̀ ẹnu ẹ̀ òun kọ́ ni wàánú ẹ̀. Ibi tó bá ti bínú mọ, ibẹ̀ náà ló parí sí. Ìwọ náà fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Nǹkan tó bá sọ fún ẹ pé kó ṣe, ìwọ náà ṣe, ìwọ náà yẹra ẹ wò. Ẹ́n ìwọ̀nba díẹ̀ ló kù fún ẹ. Ọlọ́run aṣọ ọ̀nà tiẹ̀ náà ní dáadáa. O ti gbọ́?
Ẹ ṣé mọ́mì, mo appreciate yín gan. Wọn ò ṣẹ̀ mí. Èmi gan ni kí n tún sọ pé kó má bínú nítorí gbogbo nǹkan tó ń ṣe fún mi. Bó ṣe mí náà ṣàlẹ̀bí tí wọn ò lè ṣe fún mi. Even ìgbà táwọn parents mi wà láyé, àwọn náà náà ń take care mi. Àwọn náà ní kẹ́ tún bá mi bẹ̀ kó má bínú sí mi. Ẹ ṣé mà.
Ọ̀rẹ́ mi ò bínú gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. So kó parí síbẹ̀ o. Ìwọ̀nba Ọlọ́run aṣọ ọ̀nà ẹni dáadáa. Nǹkan tí màá kàn sọ fún ẹ nìyẹn.
Jídé Àfọlábí.
Ma.
Báwo ni gbogbo nǹkan ṣe lọ?
Wà okay, àwa.
Ìwọ àti ìyàwó ẹ, ṣé kò sí wàhálà kankan láàrin yín? Ṣé ọ̀rọ̀ yín ń wọ̀ bó ṣe yẹ kó máa wọ̀?
Ah.
Ṣé Dẹ̀ra fẹjọ́ mi sùn yín ni? Because èmi àti ẹ̀ ò ní argument débi pé.
Ìdẹ̀ra kọ́ níyàwó ẹ o. Ṣọlá pé ọmọ mi níyàwó ẹ. Bẹ́ẹ̀ ni fara ẹ balẹ̀. Mo ti sọ fún ẹ láìmọye ìgbà pé èmi kọ́ ni mo bí Dẹ̀ra. Mo kàn gbà Ìdẹ̀ra tọ́ ni. Mo gbà wò, mo ṣe láàánú ni. Ọmọ tálákà ni, kò lẹ́nì kankan, mo òrukàn ni. Kò lára, kò lẹ́bí. Tí n bá lè jáde ló tẹ́ yìí lónìí, kò síbi tó fẹ́ lọ máa gbé. Èmi kàn ń sin lọ́run lára ẹ̀ ni. Àmọ́ sórí Ṣọlá pé òun nìkan ni mo ní láyé àti lọ́run. Bí mo ṣe ní kó fẹ́ yìí báyìí, tó bá ti fẹ́, gbogbo ohun tí mo ní pátápátá ó máa di sí yín. Wàá relocate kúrò ní òyìnbó, wa máa bọ̀ Nàìjíríà. Kí ló wà ní òyìnbó yín? Kò sí nǹkan kan bí àfìyà àtòtútù. Bọ́n bí báyìí, ìwọ náà wá di MD, gbogbo nǹkan tí mo ní ẹjọ́ máa ní ni. Àti wípé ṣé wọ́n gbọ́ rí wípé ọmọ olówó wọ́n máa ń ṣọ̀rẹ́ olówó, bẹ́ẹ̀ làwọn olòṣì wọ́n á máa ṣọ̀rẹ́ ara wọn? Jẹ́ kí Dẹ̀ra jáde kó lọ wó lòṣì tálíkà bíi tiẹ̀ tó máa fẹ́. Kò ń ṣẹ̀rù tiẹ̀ rárá rárá. Ìdẹ̀ra kéré sí nọ́mbà ẹ̀ jù. Ṣọlá pé ọmọ mi, òun níyàwó ẹ̀ tó máa fẹ́.
Mummy, ẹ̀ ń ṣe mistake kan. Rótìmí ló yẹ kí ẹ máa bá sọ gbogbo eléyìí. I mean, Rótìmí lọkọ Ṣọlápé.
Ìwọ lọkọ Ṣọlápé. Rótìmí kọ́ lọkọ Ṣọlápé. Ìwọ lọkọ Ṣọlápé. Rótìmí fẹ́ fi èrú gbàbùkún, Ọlọ́run ò gbà fún un. Àmọ́ mi ìfẹ́ dàárín ẹ̀yin méjèèjì rú ni mo ṣe ń wòran o. Tèmi dẹ̀ yé mi. Ẹ jẹ́ kí Ìdẹ̀ra jáde lọ kó lọ wá ọmọ olòṣì, ọmọ tálákà bíi tiẹ̀ tó máa fẹ́. Kò ń ṣèwọ ni Ìdẹ̀ra máa fẹ́.
Ok, mo ti gbọ́ wọn. Ẹ má worry. Ẹ ṣé, mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ.
Ó ti gbọ́.
Mo ti gbọ́.
Ṣé díì ni?
Mo ti gbọ́, mummy.
Ṣé ọkọ?
Yes, ma.
Ọlọ́run á wà pẹ̀lú yín. Ọlọ́run á lè bá mi fọmọ lálùbáríkà sáré yín. Ìṣù oníwà yín.
Rótìmí. Ṣé o mọ̀ pé mo observe nǹkan kan nípa mummy Ṣọlápé lẹ́nu ijọ́ mẹ́ta ìṣá? Òun ni mo ṣe ní kó jẹ́ ká rọra bọ́ síbi ká discuss ẹ̀.
Kí ni?
Lẹ́nu ijọ́ mẹ́ta yìí mo kàn rí pé wọ́n máa ń pè mí lọ́kọ Ṣọlápé, ọkọ Ṣọlápé. Mo ò get kí ni.
Ọ̀gá, ẹ̀ funny gan. Ẹ mọ̀ pé báwo Yorùbá ṣe máa ń ṣe nìyẹn. Now, for example, ẹ lè bẹ̀rẹ̀ sí pé ìyàwó tèmi níyàwó yín. Èmi náà lè pe ìyàwó yín níyàwó mi. Àwọn Nigerians, blacks, bá a ṣe máa ń ṣe nìyẹn bí báyìí.
No, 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 má get me wrong. Mo mọ̀ pé Yorùbá máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo mọ̀ pé wọ́n máa ń pera wọn bẹ́ẹ̀. But nǹkan tí mi ń rí yìí ó ju nǹkan tí ò ń sọ yìí lọ.
Ah, ọ̀gá, no, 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 no. Àwọn èrò lọ bẹ́ẹ̀. Ah, ah. You have gone far ju. Ah, ah, no, no, no.
Well, mi ò rò bẹ́ẹ̀, ṣùgbọ́n tó bá sọ bẹ́ẹ̀, mo gbọ́ bọ̀ mi gbà. But jẹ́ ká ìfilẹ̀ ká máa wò.
Ah, gbọ́ nǹkan tó fẹ́ ṣe, èmi ò lè
It's alright. Kò sí wàhálà. It's okay. Ó ń look dull lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Talk to me.
Kò sí nǹkan kan.
Ah, ah, kò sí nǹkan kan báwo? Ṣé wọn pé gbogbo ìgbà tí bá ti bí ẹ náà ni wàá máa sọ fún mi pé kò sí nǹkan kan, kò sí nǹkan kan? Ó dẹ̀ máa ń look dull. Talk to me, kí ló ṣe ẹ́? You can talk to me now.
Kò sí nǹkan kan tó ṣe mí. I'm very much okay.
Ìdẹ̀ra, you know how much I love you. Tó bá ní anything tó ń dẹ̀ lọ́kàn rò, èmi ló yẹ kó sọ fún. Talk to me now. Kí ló ṣẹlẹ̀ gangan?
I said I'm okay.
You are not. Come on.
Ìdẹ̀ra, kí ló ń ṣe bí? Mo ní kí ló ń ṣe bí?
Wọ́n bá mi sọ̀rọ̀.
Èmi ni mo pè tí mo bá sọ̀rọ̀ wọn.
Ọ̀rọ̀ olè ń bá sọ bẹ́ẹ̀ ṣe jọ wáyé rádaràda. Ìwọ náà ń ṣe bí tòótọ́ àbí? Ọmọ ẹrú tó ń ṣe bí ọmọ ọlọ́lá, ọmọ tálákà, ọmọ alákìísà tó ń ṣe bí ọmọ aláṣọ, tó ń ṣe bí ọmọ ọba. Ẹbí ẹ̀kọ́, ṣé o rí ojú tí mo dì í? Tí n bá là, tí n bá bá ẹ ń bí ilẹ̀ aga jù ẹ lọ. Oníranù, ẹbí ẹ̀kọ́, wọ́n sọ náà, wọ́n ní tẹ́rú bá ti pẹ́ ńlé alájọbí ló kù tán máa máa bú. Mr. Fọlábí, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Àmọ́ ẹ̀yin ọkùnrin náà ṣe lẹ mójú yín tẹ́ kó sínú àpò, ẹ mọ ibi tó yẹ kẹ́ ẹ lọ, ẹ rí ẹ rọ́mọ tó kún, tó pupa, tó ga ńlẹ̀, ẹ wo bẹ̀, ẹ wo bẹ̀. Ẹ ohun tó yẹ kẹ́ ẹ fojú yín rí, ẹ kójú sínú àpò ni. Ohun tí ò yẹ kẹ́ ẹ mú lẹ lọ ń mú. Ẹ ṣáà má bínú, Mr. Fọlábí, ẹ má bínú, but ẹ lajú yín sílẹ̀ kẹ́ ẹ ṣáà yín dáadáa, kẹ́ ẹ mọ ibi tó yẹ kẹ́ ẹ lọ. Ẹ má bínú.
Wo ọ̀rẹ́ mi, jẹ́ kí n sọ fún ẹ. Yorùbá máa ń sọ̀rọ̀ kan o. Wọ́n tó ọmọ ìyá méjì bá bára wọn wọnú ilé, tó bá rìnrìn jáde, wọ́n tanra wọn jẹ ni. Ṣùgbọ́n èyí tó bá jọ wọnú ilé, tó bá kanjú kó jáde, òótọ́ ọ̀rọ̀ ni wọ́n bára wọn sọ. Ṣé orí ọ̀rọ̀ tó ń jà rìnrìn ilẹ̀ tó ń fẹ́ máa gbé ọmọ kan fún kan, tó ń gba kọ̀rọ̀, tó ń gba gbájú, tó ń gba ẹ̀yìn? Ah, ọ̀rẹ́ mi, wà disappointed.
Kì í ṣèwọ ló yẹ kán bá nídìí ọ̀rọ̀ randanrandan yìí. Jẹ́ kí n sọ fún ẹ, èmi nìkan ni mo kù tí mo lè bẹ tọrọ. Mi ìwà bẹ́ẹ̀ ṣeré, mi ìdẹ̀wà bẹ́ẹ̀ rẹ́rìn rárá o. Mi ìdẹ̀wà tọrọ nǹkan kan lọ́wọ́ ẹ lẹ́nu. In fact, orí ọ̀rọ̀ tí mo wá bẹ́ẹ̀ sọ báwọn ẹ̀kọ́ má bàa mi sọ̀rọ̀ mọ́. Èmi á sọ fún ẹ, wàá tiẹ̀ bá mi sọ̀rọ̀ ibo ló fẹ́ lọ. Ṣùgbọ́n pé gbogbo àwọn èèyàn wọn kàn tán ẹ̀ ni. Èmi tó kù mọ́ ẹ náà ní tí wọ́n ń wá bí wọ́n ti rí ẹ báyìí. Màá sọ̀rọ̀ sí ẹ lẹ́yìn bó bá wù ẹ́ kó o gbọ́, ṣùgbọ́n mo mọ̀ pé wàá gbọ́. Mo wà disappointed. Kò ṣe ìwọ ló yẹ kán bá nídìí ilé ẹ tí ẹ wàá gbọ́ náà. Ọmọ tó o ní kó má fẹ́ ọmọ yìí, ṣé kì í ṣọmọ ẹ̀ náà ni?
Àníkẹ́, èmi rò pé o gbádùn ni. Ìwọ náà ti lọ ń bá wọn, o ti lọ ń bá wọn rojọ́ mi. Ìwọ náà ti ń bá wọn kínú bọ́lẹ̀ sọ̀rọ̀ mi, ẹjọ́ rojọ́ mi kiri. Ah, ó ṣe dáadáa rárá ni. So ó yẹ kó sọ̀rọ̀ mi kí wọn náà kó bá wọn sọ àbí? Ó yẹ kó o ti máa jà ran ìran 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 kí n máa bọ̀ lẹ́yìn ẹ̀kọ́ ní kí ló dé kó ló ń láti jà para ẹ̀ síbẹ̀ ni pé kò ẹ̀kọ́ sọ̀rọ̀ mi ládùúgbò tí mo ṣe nù gbèsè ayé ẹ̀, ládùúgbò bùkátà ẹ̀ tí mo bẹ́ẹ̀ gbọ́, ẹjọ́ rojọ́ mi àbí? Ẹ̀ẹ́n, ṣé o ní gbogbo tó fẹ́ sọ kó tó sọ? Mo ti mọ̀, mo mọ tó fẹ́ parí sí, mo mọ tó ti fẹ́ bẹ̀rẹ̀. Ṣé ìwọ náà rò pé ọmọ tálákà tí ò lówó lọ́wọ́ kó fi ọmọ tèmi kó wá jẹ gbogbo property mi kó jẹrun? Kò possible, kò jọra wọn. Ṣé orí ìdẹ̀ra tí ò ní ẹnì kankan yẹn tó yẹ pé èmi náà ni mo gbẹ́ lẹ́yìn tó fẹ́ máa fi gé mi jẹ yẹn, Rótìmí ló máa fẹ́ o. Àfọlábí ò ní fẹ́, Ṣọlápé ló máa fẹ́ Àfọlábí.
Ọ̀rẹ́ mi ti wá di Fáráò gbá Ọlọ́run má jẹ́ ó parun.
Ṣọlápé.
Yes, mom.
Ṣọlápé.
Yes, mom.
Ṣọlápé.
Ma.
Ẹ̀mí ló mọ̀ pé ẹ.
Ẹ̀mẹ́ta.
Báwo mo ṣe jẹ́ sí ẹ?
Màmá mi.
Èmi nìyá ẹ.
Bẹ́ẹ̀ni.
Ṣé yẹ kó fara pamọ́ fún mi?
No. Kí ló dé, mọ́mì?
Mò ń wò ẹ́ láti ibi ijọ́ mélòó kan bí báyìí. Gbogbo nǹkan tí mò ń rí pátápátá fi hàn mí pé o ti lóyún.
Mọ́mì, mo ò lóyún o.
O ò lóyún?
No.
Ẹ má bínú, ṣé mo lè fọwọ́ kàn? Ṣọlápé. Ṣọlápé.
Yes, mommy.
O ti lóyún. Wojú mi kò sọ fún mi pé o ò lóyún. Kémi àti ẹjọ́ wa lọ sí hospital lọ́la, or kí n lọ ra pregnancy test kit wá ń sìn kó wá ṣe urine test. Tí ò bá ní test positive, kó sọ fún mi pé irọ́ ni mo pa. Mo lóò lóyún, olóò lóyún. Èmi ni mo bí ẹ̀ náà.
At least tí n bá tiẹ̀ lóyún, mi ò kí ń ṣe ọmọ kékeré náà. Mo ṣàlẹ̀ ní tí mò ń fẹ́.
Ìyẹn kọ́ ni mo fẹ́ gbọ́. O ti lóyún, o ò lóyún, ọ̀rọ̀ ò kì í ṣe ọmọ kékeré àbágbó ni ẹ̀yàn kọ́ ni mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. O ti lóyún, ta ló ní? Yes or no? Simple question tó need the simple answer. Yes or no?
Mummy, tí ẹ bá sọ pé mo ti lóyún, á jẹ́ pé mo ti lóyún náà ni.
Ṣọlá pé máa wò pa ojú mi o. Tí máa pò ti lóyún. Ah. Mo lóò lóyún ò dẹ̀ pé tí máa pò ti lóyún. Olóyún àbọ̀ olóyún ni mo béèrè lọ́wọ́ ẹ̀ náà.
Mo ti lóyún.
O ti lóyún. O ti lóyún. Ọlọ́run bá mi ṣe. Ooo, ta ló lóyún?
Rótìmí náà ni, mo lẹ́lòmíì.
Ró kí ló pé?
Ah, Rótìmí, mummy.
No, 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 no. Ọlọ́run ò ní jẹ́. Mo rebuke ẹ̀. Mo rebuke ẹ̀ in Jesus' name. Kò lè jẹ́ Rótìmí. Farabalẹ̀ jèrè. Rótìmí àbí Jídé Àfọlábí yìí ọ̀gá tó ṣe tó dé yẹn?
No, Rótìmí ni o. Rótìmí ni.
Ṣé Àfọlábí yẹn ò fọwọ́ kàn ẹ́ rárá rárá ni?
No.
Ṣọlá pé bọ́ọ̀lù ṣe ń ṣe báyìí, ò dẹ̀ sọ fún mi láti jọ́ yìí.
Kò fọwọ́ kàn mí, mummy.
Rótìmí ló lóyún?
Bẹ́ẹ̀ ni mà.
Ọlọ́run ò ní jẹ́. Ọlọ́run má jẹ́ ká rírú ẹ̀ kó lè ṣẹlẹ̀. A máa ṣe ni o. A máa ṣe wàá ṣẹ̀ṣẹ̀ wá lóyún fún èèyàn gidi. Ah, ṣé o fẹ́ kí olòṣì tí ò jẹ́ nǹkan kan kó wá jogún gbogbo tá a ní ni?
Mummy, mo ṣẹ́yún.
Dọ́tà, a máa ṣẹ́ oyún eléyìí. Tó bá ti ṣẹ́ eléyìí tó kúrò ńbẹ̀, ẹ̀hẹ́n, ìwọ àti Jídé àṣẹ wá bẹ̀rẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ adẹ́ẹ̀dẹ́ sì máa fresh. Tó bá ṣe ń yọ ẹ̀ kúrò ní mí máa dúró. Ó yẹ kó yí ẹ, má jẹ́ kó lọ ṣì àkúṣe kankan kó wá jókòó tí property bàbá ẹ̀ tó fi sílẹ̀ fún wa. Jẹ́wé olówó máa ṣọ̀rẹ́ ara wọn. Bọ̀bọ́ yẹn dẹ̀ ti fọ fún mi pé òun láìkẹ́ òun máa gbọ́.
Mummy, ẹ wò ó, Àwọn ọ̀rẹ́ mi tó máa ń ṣẹ́yún, wọ́n ló máa ń dùn yàn.
Tí ẹ ò lè dùn ẹ́. Professional la máa lọ bá. Èmi mo dẹ̀ máa gbé ẹ lọ. Ṣe bówó la fẹ́ san? Má jẹ́ ká bímọ arúgún kankan jọ, torí Ọlọ́run ṣàánú mi, ọkọ mi. Kò ní dùn ẹ́, kò ní dùn ẹ́. Dẹ̀ wọ́n máa ṣe ò lè mọ̀gbà tán bá ń ṣe.
Mommy, I'm scared.
Má bẹ̀rù. Mo ń bi yín báyìí lẹ́rọ̀. Ó pè yín kẹ́ ẹ jẹ́wọ́ fún mi. Tí ẹ bá jẹ́wọ́, kẹ́ ẹ lọ bá mi gbé góòlù mi jáde. Ẹ máa rí pupa ojú mi, ẹ máa dá mi mọ̀ o. Torí wípé tí n bá ní kẹ́ ẹ tó gbé góòlù mi wúkú, ó máa wúkú ni. Tí n bá ní kó bẹ́, ó máa bẹ́ kú ni. Tí n bá ní kó bọ́ sí títì kí mọ́tò lọ gbá, mọ́tò máa gbá ni o.
Mọ́mí, ẹ mọ̀ pé èmi ò wọ̀ ní yàrá yín rí.
Mọ́mí, mọ́mí, kì í mú nǹkan ní nǹkan dáyé.
Mo ń sọ báyìí ẹ̀ sọ̀rọ̀.
Mọ́mí bá mú góòdì
Tí wọ́n bá tún góòdì mi ó rìn bọ́ tàbí tí mo
Ẹ mọ̀ pé mi ò kí ń wọ yàrá yín mi.
Mọ́mí, ṣé ń ṣe gold tẹ̀ wá pẹ̀lú?
Orí níbo ló ti rí? Níbo ló ti rí?
Kí lọ́lọ́run ṣe?
Níbo ló ti rí?
Inú báàgì ìdẹ̀ra ni mo ti rí.
Ẹ́.
Èmi?
Ìwọ kọ́, ẹnì kejì ẹ.
Báàgì mi? No, kò lè yé mọ́mì, no, kò possible. Báwo ni kò jẹ́ máa dé ní báàgì mi?
Ó fò dénú báàgì. Ó grow wings, ó kàn fò.
Kò possible, mọ́mì. Ẹni.
Yọ̀kọ̀lú yọ̀kọ̀lú kò wá tán bí, yọ̀kọ̀lú yọ̀kọ̀lú kò wá tán bí, ìyàwó gbọ́kọ̀ sọ́lẹ̀ ọkọ yọ̀ọ́ké. Mo ti mọ̀ pé kò sí mọ́ ṣe máa ṣe ebòlù ẹ tí ò ní rùn gbẹ́. Ení náà ló máa bọ́ ta lé mi. Ìwọ ló gbé góòdì mi, gold over 5 million, wọ́n ló lọ jí gbé lórí pé mo ṣe ẹ́ láàánú. Ìdẹ̀ra, ìwọ ọmọ tálákà, ìwọ ọmọ tó jẹ́ ní tí tó jẹ́ nǹkan kan. Mo ṣe mú ẹ, ó lọ gbé góòlù mi.
Mọ́mì, kì í ṣe mi.
Ó mọ tó ń jẹ́ góòlù ni.
Ojú òde rè, ojú òde rè, olè, olè,
Bọ́sítà, bọ́sítà, olè, olè, jáde kúrò bí báyìí, olè, olè, olè,
olè. Kó máa jalè. Àjọyọ̀ ti wá wọ̀ yìí pé ojú ẹ̀ wọn kò kò báyìí.
Owó ẹ̀ tó sọnù lọ́jọ́ yẹn, ó bọ́ sí ìyẹn kúrò lọ́wọ́ yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Ó lè ní bèbí yìí náà, ó lè ní, ó jalè ní.
Olè òṣì. Wọ́n èmi kọ́ missionary wo lọ sọ náà.
Ó jí góòdì mi, dẹ́pẹ́ tẹ́ fẹ́ gbọ́ nìyẹn. Ó jí góòdì mi, èmi àti àtọmọ mi nìkan la dẹ̀ ní access nínú yàrá mi. Ẹ tí nǹkan bá dẹ̀ sọnù, ẹ tó ní nìkan lára ẹ mọ́. Ṣé ọmọ mi ló máa gbé góòdì mi ni? Ọmọ mi mọ̀ pé òun ló ní gbogbo nǹkan tí ń bá ní. Òun nìkan náà lọmọ tálíkà, ọmọ tí ò rẹ́ ni bíi tó kó tó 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 tí ọmọ ojú ọ̀rọ̀ lárí tí mo sọ di pàtàkì. Kí ló fẹ́ kí n ṣe fóun? Ó jí góòdì mi, ọwọ́ ẹ̀ láti bá nu báàgì ẹ̀ láti bá gbogbo góòdì mi. Góòdì tó worth ₦5 million, kí ní jàtijàti yìí? O ò lè gbé bímọ o.
True to God, I can't explain.
O ò lè gbé bímọ.
Mi ò mọ bó ṣe jẹ́.
Mo ní ká ilé síta ẹ̀ tẹ̀dúró ẹ̀dẹ̀ ń bá lójó. Kọ́tínà kọ́tínà.
Olè, olè.
Ẹ
Yes, mom.
Ṣọlá pé lọ sọ fún gate man yẹn wípé ọmọ tó jáde ẹnu ilé kò gbọdọ̀ padà wọ bíbá yìí mọ́.
Ma. Kí ló ń bọ̀ wá ṣe?
Kán tún wá lọ wọlé wa, kò gbọdọ̀ débẹ̀. Kán sọ fáwọn tó wà lẹ́nu géètì ilé, kò gbọdọ̀ débì kankan nù nǹkan tó bá jẹ́ property mi mọ́.
Okay, ma.
Kò dẹ̀ lè rí pin mú jáde ẹnu anywhere.
Anyway, àwa ní ká sọ fún yín pé àwa ti check out àti ń padà lọ síbi tá a ti wá.
Ah, ẹ má ṣe yẹn, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ kí tèmi ya ọ̀nà méjì, ẹ má lọ, ẹ wò ó, ẹ jẹ́ ká make peace. Kò sí nǹkan tó bàjẹ́ téèyàn lè tún ṣe mú bẹ́ẹ̀. Rótìmí, wò ó, jọ̀ọ́, torí Ọlọ́run, ọkọ mi.
Ẹ jọ̀ọ́, ẹ
Oh, so nísìnyí ó ti jájọ yín lójú àbí? Ah, kí ló dé tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn náà?
Sì gbà tẹ́tí mọ̀ wípé Rótìmí o pọ́ ọmọọṣẹ́ mi ló jẹ́, ẹ̀dẹ̀ ti change. Oh, ẹ̀yin nígbàgbọ́ pé adìyẹ tí ò kú kò ní jàgbàdo. Oh, káìpẹ́ nínú ìgbàgbọ́ yẹn ni ẹ̀ ní dandan dandan ọmọ yín kó fẹ́ mi, ẹni tèmi wá fẹ́fẹ́ kẹ́ lé dànù, kẹ́ parọ́ mọ́ kó jalè. Anyway, ṣé bẹ́ẹ̀ tí ṣe ṣọṣẹ́ yín fún ni.
Ẹ ṣe rò pa mọ́ ni kọ́ ọmọ yín lè fi ọ̀gá lẹ́ṣẹ̀ lọ ṣẹ́yún fún ẹ, ṣé oyún tèmi dànù. Better now.
Bro Rotimi, ẹ jọ̀ọ́, ẹ take it easy.
Jọ torí Ọlọ́run wá wá, mo ti fọwọ́ sí i, ẹ má ṣe mí, ẹ mo gbà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, Afọlábí.
Ẹ jọ̀ọ́.
Rótìmí. Ah,
Ẹ take it easy. Ẹ take it easy.
Mo dáràn.
Ẹ take it easy. Ah, Sister Ṣọlápé, Sister Ṣọlápé, Sister Ṣọlápé, don't do this to us. Sister Ṣọlá, Sister Ṣọlápé, please, somebody.
Ṣọlápé, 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 wojú mi, Ṣọlápé.
Please. Oh God. Oh God.
Ṣọlápé.
Mummy, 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 ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Sister Ṣọlápé.
Ẹ bá mi gbé, ẹ bá mi gbé Ṣọlápé, ṣàánú mi. Ìwọ nìkan ni mo ní.
Sister Ṣọlápé. Sister Ṣọlápé.
Ṣọlápé.
Please.
Ọmọ pọ́ mi ò ní Ó ní lẹ́yìn.
Sister Ṣọlápé. Sister Ṣọlápé, don't do this to us.
Ah, mo dáràn o.
Mummy, ẹ take it easy.
Ṣé àtèmi àti Rótìmí, mi ò lè sọ àwọn tó kù tó ń ṣiṣẹ́ lóòótọ́ yẹn o. Àwa mọ̀ dájú wípé ìwọ kọ́ ló gbé gold yẹn. Oh yes, because a ti mọ irú ìwà tó wà ní ọwọ́ woman yẹn. So you should not have bothered yourself. Èyí tó wá ń sunkún tó ń ṣàlàyé pé ìwọ kọ́ náà, gbogbo wa mọ̀.
It's because I don't know what to say.
Don't bother, darling. Now I'm going to tell you something. Sori, màá ṣe passport fún ẹ.
Passport for me?
Màá gba visa ẹ. Tí bá ń padà lọ, èmi àti ẹ lájọ máa padà lọ. Ibẹ̀ yẹn ló ti máa ṣe ìyàwó ẹ pẹ̀lú mi.
It's a lie.
Yes.
Oh my God. Thank you so much.
Yes, you deserve what is good, darling.
And you too.
You're a very good girl.
And you too.
So, kó má bother rẹ̀ rárá.
I can't wait to have my baby beside me.
Oh yes, I can't wait to you giving me babies.
But ká tó wá máa dúpẹ́ lọ́wọ́ woman náà because òun ló ṣokùnfà tí mo fi pàdé ìfẹ́ mi.
Oh, very true. A máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, but kò ń ṣèyàn dáadáa. Kò ń ṣèyàn dáadáa.
Yes.
So, àdúrà tèmi ni pé kò fún mi ní ọmọ ìbejì lẹ́ẹ̀mejì. But wàá fine bí èmi yìí.
No, ó máa dàbí tèmi.
No way.
Stop it.
I can't stop.
Please.
I love that hairstyle.
Please, no.
I love my baby.
I love you too.
Thank you for coming into my life.
Thank you.
Thank you so